Kòrú ní o, àfìgbà tó ń dòyìká ni o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń darí oko. Ṣìbálá ṣìbò bí aláìlẹ́nìyàn, ẹ̀dá mi ṣọ́ mi káyé má ṣe mí. Bí o ṣe ń wù mí o, kémi má dẹni à ń gbá kiri, káyé má sọ mí dọmọ ayò. Àmín o, kòrú ní, Ondo ìka ní oko. Olówó ẹni ń tì ní ká. Abẹ́ orí. Bí aláìlè ní orí mi ṣọ́ mi káyé má ṣe mí. Káyé má ṣe mí o. Bí ó ṣe wù mí o, kí má dẹni à ń bá kiri. Káyé má má sọ mí dọmọ ayò. Ìgbájú ìgbámú ní kẹ́ríkẹ́rí ń bá wọnú ìlú. Ìyàwó.
Kí ló dé tó ń gbọ̀n? Kí ló ṣẹlẹ̀? Olórí burúkú olòṣì apárí oníkíní súnkì, kí ló ń dúró ṣe?
Mo ní kí n wá béèrè lọ́wọ́ yín pé bóyá mo lè máa lọ síbẹ̀ yẹn ni mà.
Ó ya wèrè ni, ó lè dúró lé mi lórí olófò. Jáde síta kókó rí burúkú kókó sì dànù. Olórí burúkú onídìígé lè mọ̀, ìdí tó yẹ kó ga ẹ̀ ní òun ti ní gbogbo ẹ̀. Olófò olóṣì.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ dúró, ṣáà rí ìtò ìṣokùn oṣù nù yín.
Rárá mà.
Pẹ́pẹ́yẹ funfun kọ́.
Mi ṣe nǹkan oṣù mọ́.
Torí àbámọ̀ èèyàn lè máa ṣe ẹnìkan lè máa ṣe menstruation àbí kẹ́yìn méjèèjì máa ṣe menstruation pọ̀, kẹ́ má lọ fọwọ́ gbáyàn lọ́pọlọ, kọ́kọ́ lè yàn má lọ pòórá, ẹ má bà nǹkan jẹ́ mọ́ mi lára. Ó yẹ ìdáhùn ìdáhùn ìdáhùn, àwọn ọ̀rẹ́ mi ń dúró dè mí o. Bó ṣe ó ṣe ń gbọ̀n. Ṣé
Kí ló ṣẹlẹ̀?
ó yà wèrè ni? Ó fẹ́ fún mi lórí pa ni? Ó fẹ́ jẹ́ kó rí mi burú ni?
Mo ní kí ni dáadáa kó ba lè lọ lọ́wọ́ ẹ̀yìn ni.
Ó máa lè lọ́wọ́ ẹ̀yìn fáwọn ẹbí ẹ̀. Olórí burúkú ni ẹ ṣá. Ayé ẹ̀ máa bàjẹ́ bí mo ṣe ń wọ ẹ̀yìn o.
Ẹ jọ̀ọ́.
Ayé ẹ̀ máa bàjẹ́. Ìfá àtinú ti bí mi mo ṣe ń wọ ẹ̀. Ó yẹ jáde. Olórí burúkú.
Big mummy, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Kò tún ní dà fún ẹ bó ṣe bẹ̀ mí, ayé ẹ̀ máa bàjẹ́ ni o.
Ẹ má bínú mà. Olórí gbogbo olóṣó number one, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. Big mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Olófò, olóṣì, ó ti mọ bó ṣe ń mú mi. Pẹpẹ fúrúgbẹ, ṣáà dìde o.
Thank you on her behalf, ma.
Ẹ̀yà wèrè ni, balùbalù ń tàfin. Kọ́ lè mọ̀ pé lọ sùkúl, kọ́ lè mọ̀ pé gbóyìnbó. Olórí burúkú, ṣó orí ìwọ? Olórí burúkú ni ẹ. Tó pọ́n yòyòyò tó dàbí epo Gambia. Gbogbo pupa tó yẹ kí n pupa, ó ti pupa tán. Sórí ibi tínú ẹ máa ń bí mi dé, inú pupa ẹ tó máa ń bí mi dé, wàá sùn lọ́jọ́ kan wàá kàn rí i pé gbogbo pupa ẹ ó disappear, ó di dúdú ni. Olóṣè ẹlẹ́nu gbígbẹ, ó ti lo lipstick àbí inú owó mi kò ní í dáa fún ẹ. Máa wé gèlè lọ.
Yes, ma.
Olóṣè ẹlẹ́nu gbígbó ṣẹnu pẹlẹbẹ. Rọra máa wé gèlè yẹn o. Tó bá lè ayé ẹ máa bàjẹ́ lẹ́ni ló máa mọ̀ pé olóṣó lèmi àtìyẹ́ ẹ, olóṣó tèmi grade one dẹ̀ ni. Lórí burúkú owó ẹ̀ ń gbọ́n o. Torí mo kìlọ̀ fẹ́ tó táwọn gbogbo aládùúgbò bá ń pè mo ń pariwo, wọ́n á rò pé bóyá mo tún ti dé o, torí ẹ fẹ́ sọ mí dájà àdìgbò olúgi o. Ṣé mi ò ní wà ní àbí mi ò náìsì tó sí yín? Ó ló pupa yẹn, èmi dúdú, olórí burúkú. Kí ló dé tí wo rí chain tù? Wéèrè. Mama PhD, àkùmọ̀ bí ó gbé yín dé. Ní masters in human relation, àkùmọ̀ bí ó gbé wọn dé. Ibi náà ló kó gbé yín dé láàsì náà. Nítorí burúkú ẹ débí náà ká lè líǹkì yín mọ́ àwọn bàbá àlàyé kán lè kẹ́yìn náà lè ṣoríire kẹ́ lè jọyàn. Olórí burúkú kan mi túpetúpe lẹ́yìn mi o. Mo dẹ̀ mọ̀ pé òwe epo Gambia yìí ni.
Abutọ́kì ó wà ń bẹ̀. Jọ abutọ́kì jọ bá mi ṣí gate.
Ọlọ́run má jẹ́ kẹ́ para yín. Ọlọ́run má jẹ́ kẹ́ para yín.
Ah, bọ́ ṣí gate jáde gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ rí.
Ẹ̀yin lẹ́mọ̀ lẹ́mọ̀.
Wá, ṣé màdàmú ti
Ẹ kúrò jáde.
jọ, ṣé màdàmú ti bèrè mi ṣá?
Èmi ò mọ̀ bí àwọn ti ń béèrè yín o, ṣùgbọ́n nǹkan tí mo rí ni wípé ó dà pọ́n ti fẹ́ jáde o.
Mo dáhùn, mo dáhùn, mo lọ ra ọṣẹ ní ọṣẹ tí mo fi fọ mọ́tò tí ó ti tán, mo lọ ra ọṣẹ ní.
Ọ ẹ máa bára dáadáa kiri, ẹ lọ́rọ̀ ṣẹ́ ni.
Mo lọ rọṣẹ ní, mo lọ rọṣẹ ní, mo lọ rọṣẹ ní, mo lọ rọṣẹ ní ooo. Wọ́n ṣe báyìí, ṣe báyìí, wọ́n ṣe báyìí.
Mr. Alani.
Yes ma.
Kí lẹ̀ ń ṣe ń bí? Kí lẹ̀ ń ṣe lèmi? Ṣé mo sì ní kẹ́ má wà bí mo ṣe fẹ́ wá dògùn lẹ́nu? Kí ló dé?
Màdàmú yẹn ṣe báwo, mo kàn ní oògùn kan yín má dalẹ̀ o. Kí mo wá bẹ̀ yín o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run kò ní gbàjẹ́ lẹ́nu yín, ẹ jọ̀ọ́, ẹ wò nígbà yìí mo wà bí ẹ ti ń kẹ́ mi gbogbo rẹ̀ mo mọ̀, ẹ kò dàbí pọ̀ pẹ̀lú àwọn tajà tẹ̀ràn ìwà níbí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ́ kí ni mo gbọ́ tẹ sọ? Tajà tẹran. So ẹ mọ̀ pé tajà tẹran wà nílé àbí?
Ẹ ṣe bá a.
Ìyá wa, ẹ má bínú, nǹkan tó ń sọ ni pé ẹ̀ ń kẹ́ wọn, ẹ̀ ń gẹ̀ wọn, ẹ̀ dẹ̀ sanwó wọn lásìkò. Ẹ má bínú, ẹ torí Ọlọ́run, Ọlọ́run ò ní gbàjẹ́ lẹ́nu ẹ̀yin náà.
Torí ìyàwó yín mo ṣe máa gbẹ́bẹ̀ yín o.
Ẹ ṣe.
Tẹ bá mọ̀ pé fẹ́ ṣiṣẹ́ padà bíbá yìí. On one condition ni.
Madam, èsì yẹn gbé kalẹ̀ nǹkan ṣe o, gbogbo ẹ bá fẹ́ pátápátá máa ṣe.
Condition náà ni pé ẹ máa bá mi fọ pátá àti bra mi kọ́sẹ̀tì fún oṣù 2.
Mata.
Bẹ́ẹ̀ ni, pátá àti bra. Tẹ́ ẹ bá gbọ́ kẹ́yìn méjèèjì kẹ́ gbọ́ dáadáa. Iṣẹ́ tẹ́ni tajà tẹ̀rán ṣe nulẹ̀ yìí, ẹ̀yin gan ẹ máa pẹ̀lú, ẹ̀yin gan ẹ máa ṣe. Ṣé ti gbọ́?
Madam, a padà wá.
Ẹ máa padà wá. Ẹ dé!
A máa rò.
Ẹ dìde kẹ́ kó ṣì. Ẹ kó wẹ̀rẹ̀ yín jáde síta. Ìwé ìtọ́wọ́ ìyàwó ọ̀dọ́ òkàdà wọ́n yí gbìdì mù olóṣì gbogbo pátá.
Àbọ̀gbọ̀.
Mo gbọ́.
Ọ̀gá yín pé kó ń bá àgbà mi ṣiṣẹ́ padà, àfi kí n máa fọ́ pátá.
Ọmọ wẹ̀rẹ̀! Ẹ̀sùn àbí olórí burúkú ọ̀dọ̀ ṣì. Ayé yìí ti bàjẹ́, ìwọ tó bá bí ẹ̀dá àtọ̀hún àtìyàwó kò jẹ́ kó wọnú ilé ìpadà mọ́. Ẹ̀yin olórí burúkú olóṣì yìí, ẹ̀ lẹ́ ìbọ̀dà wẹ̀rẹ̀ dógó. Ẹ̀ tí tó fọmọ́ tó tán látàrọ̀.
Mo ti nu gbogbo ẹ̀tọ́, mo ti fọmọ nínú ìlókù.
Àwọn ilé ẹ̀fọ́ bàjẹ́ ni o tún parọ́ ní tí mò ń wò pé kò tí mọ̀ ẹ́. Olórí burúkú ni ẹ ṣá. Tó bá bí ẹ̀dẹ̀ ní next 5 minutes kó má ti clean gbogbo mọ́tò yìí tán. Àwọn olórí burúkú ẹ ṣàfẹ́ ìbàdí mi jẹ́. Ẹ lẹ̀ ó ṣe gẹrun ni.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé ó fi tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóṣì ó máa fi tiẹ̀ ṣé o mọ̀. Dáhùn.
Thank you, thank you ma, thank you ma.
Olóṣì ṣe ni ojú dúró gọdọ̀ bí iná àlejì. Tó bá ti bí ẹ̀dá kò má fọ mọ́tò ìtọ́ in the next 5 minutes.
Má fọ.
Olùkọ́ṣì káṣì ó yẹ rí balùbalù táwọn olórí burúkú. Ìwọ epo Gambia, wọ́n ti pè mí lórí ọ̀rọ̀ ẹ o. Wà á travel bóyá bíi next week. Bọ̀ mi tí mo bóyá Dubai ni àbí Òṣòdì. Bọ̀ èyíkéyìí tó bá jẹ́ nínú méjèèjì tó bá débẹ̀ gbogbo pàtàgbára ẹ̀ pátápátá ni kò sà, kó o ṣeré gidi, kó o ṣeré gidi, kó o pa owó gidi wálé, owó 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 kó o pa wálé. Àbí kìí ṣe torí connection náà lẹ ṣe wà ń bí.
Bẹ́ẹ̀ni ma, ẹ ṣé ma, I'm very grateful ma, thank you very much.
Ǹjẹ́ màmá ń gèrè, thank you very much ma, PhD ẹ̀ẹ́dẹ̀ lówó ibi náà lẹ fàdà gbẹ́tọ̀ ayé yín rọ̀ sí. Àfi sùúrù ìwọ lọ bá mi tẹ́ bẹ́ẹ̀dì kó o torí akánjú kúrò nínú yàrá nílẹ̀ kan kó o tẹ́ kó fine kó wà òkè kó neat ṣùgbọ́n.
Yes ma.
Pẹ́pẹ́yẹ pẹ́pẹ́yẹ funfun.
Ma.
Lọ bá mi pe dógó wa.
Okay ma.
Àwọn wèrè gbogbo ọmọ àbámúdù yẹn láyà ń jẹ́ láìṣe tèmi.
Dógó! Dógó! Ọ̀gá ń pè yín.
Èmi ni Dógó. So tí bí wọn bá pè mí ní Dógó, ìwọ náà máa pè mí ní Dógó. Ṣó yẹ pèsè àbí kí ló sọ ọmọ pẹ́pẹ́yẹ funfun yìí?
Gbígbó mi pé yọ́n máa bínú sí yín o.
Wẹnu ẹ̀sùn bíi pákí tí ò tú, ó dàbí iṣu tí ò jiná, onírànù òṣì. Èmi ló mọ́ lójú, orí ẹ̀ ti dàrú, wò díẹ̀ bíi tíṣù tán lókù.
Ọ̀gá ń pè yín jáde.
Kò sí wàhálà, kì í ṣẹ́jú ẹ̀, kì í ṣẹ́jú ẹ̀ ni mo sọ. Big mommy da.
Wá, kí ló ṣe wọ ọmọ pẹ́pẹ́yẹ funfun òṣì náà? Ṣé mo sọ fún pé big mummy wà pé kí wọ́n fẹ́ rí mi? Àwọn wàdà báyìí.
Ṣé tó yẹ lè ṣe ń fẹ́ jù? Ṣèbí bẹ́ẹ̀ mo fún wọn sí kọ́ tó ní pé kí n lọ pè yín wá ń tà.
Èmi fẹ́ jù.
Ẹ wo ẹ wo ẹ wo, wọ́n ní kẹ́ mú gèlè àti pọ́ọ̀sì kó wá bá wọn nínú bedroom. You heard me.
Rí olóṣì tó ra ní kán pé ẹ wá ń sìn òun ìṣòdà páàdì òkú sápá ó bẹ̀rẹ̀ sí ní rúgà olóṣì olófo Tó ra dẹ̀ tí nìkan lọ pè wá sí inú ẹ̀ ń dùn. Ó ní kinní gùn. Orí ẹ̀ ń wú àbí? Olórí búmà ló lórí, orí ẹ̀ ń wú. Olófò. Ṣá lọ bọ́ ṣòkòtò ẹ fún mi. Dogo.
Ma.
Níbo ló ń lọ?
Ẹ̀yin lẹ sọ́ọ̀sẹ̀ ní ṣá lọ bọ́ ṣòkòtò ẹ̀ fún mi.
Nígbà tí mo wá ní kó lọ bọ́ ṣòkòtò ẹ fún mi, níbo ló ń lọ? Kí ló tó lè bọ́ ń bí?
Mi ò mọ̀ bóyá ó lè bí yín nú ni nígbà tí ẹ ti sọ pé ṣá lọ bọ́ ṣòkòtò ẹ̀ fún mi, ṣá lọ bọ́ ṣòkòtò ẹ̀ fún mi.
Olórí burúkú, ẹlẹ́nu gbẹ̀, ó rọrùn, ó ti mú gbogbo oúnjẹ mi ó ti jẹ tán. Olóṣì, ó ń ṣe bí ẹni pé òun ò ṣe rí, àbó ń ṣe bí ẹni pé tó bá ṣe kò ní dùn mọ́. Tó bá dókè tán sìn báyìí, á máa gbòyàn jìgìjìgì ní aṣọ rẹ̀ di Mario, á máa bẹ̀ tí kò dìde kò ní dìde. Oníjáàkì lábẹ́, ṣáà dá mi lóhùn o, kó wá ṣe nǹkan tó wá ṣe. Lóṣì, kó lé mi lórí, olófò ni ẹ. Tọ́ba tí gbé ṣe pé ó kì í mọ nǹkan tó kàn lọ́rọ̀ ẹ̀, ẹṣin ni ẹ. Tọ́ba tí ṣe ní kẹ́sẹ̀ ò ní mọ kínní. Kámi náà kó sáré wá ṣe wá fún big mummy. Mo gbogbo jákè á máa jákè yẹn náà ni. Ìgbà ilẹ̀ máa ní dìde dìde kò ní lè dìde. Mo ṣe kíni? Ẹ̀yin mo ti rí òkìrìkà ní àbí tuntun. Ó fàìn ṣáà bọ̀. Mo rò pé ó ya wèrè. Kí n bẹ́ẹ̀ bọ̀. Orí ẹ̀ burú ni. Tí kinní ò bá fi lè wù mí ṣe mọ́, tó bá fi lè kúrò lára mi, wo tí ẹ ti bọ́ fáínálì nìyẹn, tí ẹ bàjẹ́. Rọra gbọ̀n o, tó bá tètè kọ́ màá yẹ máa bàjẹ́ o. Rọra gbọ̀n o, ó yá. Má dẹ̀ pẹ́ jù, má fast jù, ṣe bí olórí pípé. Tó aṣọ wèrè kúrò lọ́wọ́ mi.
Ẹ kú jókòó. Ní agbára Ọlọ́run, gbogbo wa á máa pọ̀ sí ni a ní pẹ̀dín. Ìkọ̀kọ̀ ni wọn wà ní yọ sọnù báyìí. Ní ẹ̀ẹ̀kan sí, ẹ tún jẹ́ ká fi àsìkò yìí kí ẹni yìí láàrin wa, Mrs. Akínọlá Ọmọyẹni, wípé a pè wọ́n, in fact, wọ́n tún tètè dé sí àárín wa. Ẹ bá wa ṣẹ́ wọn ní àtẹ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan-an ni mo dúpẹ́. Inú mi dùn láti wà láàrin yín lénìí. Ẹ ṣé gidi gan-an ni.
Ẹ ṣé gan ni màá o, ẹ pẹ́ fún wa mà, ẹ ṣé gan mà.
Olóríire tó bá wà bí kò fún mi ní àtẹ̀wọ́. Ó tún wá pèrè kan tá a tún retí o. Ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Èmi personally mi ò lè wait láti rí láàrin wa. Ìyẹn chief.
Oyè wo tá ń fi joyè
Ibo ló ti jẹ́? Ẹ wá kò jóye kankan o.
Ẹgbẹ́ ó ti tó, ẹni sùúrù, ó ti tó, ó ti tó.
Ẹ jẹ́ kí n sọ fún yín. Anyway, àti ha, sexy mama, black and shine.
Ọmọ tí òkun tó ṣẹ̀dánù, Àárín Ọlá Juliet ọmọborí owó wọn.
Excuse me. Kí ta ṣe máa appreciate nǹkan tó yẹ ká pọ́nlé báyìí torí kò yé mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé nítorí owó ni àbí torí kíni? La ṣe ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà.
Ó ti tó, ẹni sùúrù fúnra yín, ó ti tó. Ẹ ti ẹjọ́ o.
In fact, tẹ́ bá continue báyìí, mi ò ní wá bí mọ́.
Ẹjọ́, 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 kí ló tà ń tètè sàrà báyìí?
Kí ta fi yàn bá sọ̀rọ̀ lójú àlejò tá a gbà? A kò dé náà, kò make sense náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé a máa bẹ́ ètò ìlú ẹ̀ náà bá máa dúró de big mummy kan?
Mr. Shawa.
Ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ ká dúró dè.
Dè gbórí. Lóṣì dógó oníjàkì lábẹ́ èèyàn dídì. In fact, ó really satisfy mi gan. Bí mo ṣe wà yìí, gbogbo egun mi ló tó. I'm so happy, inú mi dùn gan. Sórí fún pé o múnú mi dùn, pé o jack mi dáadáa. Anything tó bá fẹ́, name it, láyé àbí lọ́run.
Máa ṣe fún ẹ. Anything tó bá fẹ́, ó yá sọ fún mi, mò ń gbọ́. Tó béèrè.
And the only thing tí mo kàn máa ń wò náà tó dẹ̀ máa ń rò mí lójú ni pé mi ò really mọ bí mo ṣe débí, mi ò rántí. Ilé nìkan ló máa ń sọ wà lórí mi. Mi ò really rántí pé ibo ni mo ti ń bọ̀, ibo ni mo dé, kí ni mo ti ṣe rí dáadáa. Mi ò mọ anywhere. Mi ò rò pé báwo máa egun tó yìí tí mi ò ní mọ ibì kankan àbí ibì kan ni mo ti wá. Ẹgbẹ́ ẹ bá lè help me. Kò lè sẹ́ni tó lè help me ní gbogbo àwọn tó wà ní.
Má worry, ibi tó sọ̀rọ̀ èdè òye mi kọjá àbí mo mọ nǹkan tó mean. Bó ṣe débí ló fẹ́ mú àbí. Ní ẹ máa jẹ́ kó mọ̀. Kò sí nǹkan tó special ń bẹ̀ nù.
Thank you so much. Thank you.
Má worry. Tó bá ti di December 31st, o ò need kó rán mi létí, màá rántí fúnra mi, màá sọ fún ẹ. Má worry.
December 31st.
Yeah.
March 30 la wà yìí. Láti March 30 sí December 31st.
December 31st.
Ó jìnnà.
Ó jìnnà, ó ti dé tán náà. Ṣé December 31st yẹn ṣé kò special sí wọ ni?
Sọ́jà sí mi. Sọ́jà sí mi. December 31st ọjọ́ birthday mi ni.
Ẹ lè ṣe orí ẹ̀ tún ti ń wú àbí lórí gàrí. Ìwọ má worry, tó bá ti di December 31st yẹn, máa explain everything tó rú ẹ lójú, máa ṣàlàyé fún ẹ.
Kò lè pẹ́ mọ́ náà. Kò lè pẹ́ mọ́ náà. March, April, May, June, July, August, September, October, November, December. Just 10 months. Kò lè pẹ́ mọ́.
Kò máa ń jẹ́ kórìí mi ṣe bákan bákan ní bó ṣe ń ṣọwọ́ December, November kìíní kan yẹn.
9.
Ó tún ń tàn ní ọ̀hún tó wọ́n padà bọ̀ níbí. Ó gbọ́ mi o. Lùsì ń dùn mọ́ kó máa ṣe another one. Bọ́ síbí jọ. Kó ṣòkòtò lẹ̀ yìí ṣe bí dìdìrìn. Ìyá wèrè ni. Bọ́ọ̀bù ń ṣòkòtò síbi. Ah! Ó ṣáà máa ń hùwà bí wèrè ṣá.
Sorry. Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Ibo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀?
Ibo lẹ fẹ́?
Do as you like. Stop jọ.
Olúṣọlá, níbo ló lọ? Gbogbo ìwádìí tí mo ṣe jẹ́ kí n mọ̀ wípé ìwọ ló mọ ibi tí o fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ. Olúṣọlá, ò fi mí sílẹ̀, yẹ kí ìyà ń jẹ mí. Olúṣọlá, Olúṣọlá, kí ni mo ṣe fún ẹ? Kò yí pé oṣù 3 sí mi pẹ̀lú ẹ̀ tí a fẹ́ra, ó dẹ̀ ń ṣe gbogbo ẹlẹ́yìn fún mi, ó fi ìyà jẹ mí. Kí ni mo ra nígbà? Kí ni mo ṣe fún ẹ, Olúṣọlá? Ìgbà tí bá kọ́ra mi sí ẹ lọ́rùn, wàá jáde níbikíbi tó bá wọ, Olúṣọlá, wàá jáde.
Ọ̀rẹ́, why are you doing this to yourself? Ọlọ́run á kú ṣe wọ́n ní rírí fún wa lágbára Ọlọ́run.
Kí ló sọ lẹ́ni tí ò dùn? Ẹ̀yin òṣèlú mi bí Olúṣọlá yóò pè mí kó mi tó máa kó jáde sí mi. Kí ló tó fi ìyà jẹ mí, Olúṣọlá?
Sister, ẹ take it easy. Ẹ má ṣe ra yín léṣe because you are hurting yourself already. Ẹsẹ̀ wọn tó fi rìn kúrò nílé náà máa fi padà láyọ̀ àtàláfíà.
Olúwa, níbo ló lọ? Níbo Olúṣọlá lọ?
Ẹ ṣe àṣe sùúrù.
Mo ti ń jọ wèrè lójú ẹ̀yin méjì àbí?
Ara wa àtọ Ọlọ́run ò ní jẹ́ ó tiẹ̀ ní ya wèrè.
Mo ti ń ṣe lójú ẹ̀yin méjì àbí? Oh, mi ò gbádùn lójú yín.
Take it easy.
Kí tó kìkì ní í sì láti ọjọ́ yìí.
Ọlọ́run máa ṣe.
Kò sí wọn lọ́wọ́ lọ́wọ́ ní tó ṣẹlẹ̀ lójú mi.
Bùsáyọ̀. Bùsáyọ̀.
Ẹ̀yin calm down, jẹ́ kí n sáré yọjú sí wọn, ṣe gbọ́, mò ń bọ̀. Sister.
Wow, nice pictures.
Of course.
Alele.
Èmi ni, of course.
Ìwọ lélẹ̀.
Èmi ni now.
Ah, this has to be a throwback picture.
Ah.
Wo bọ́rùn ẹ̀ ṣe gùn.
Oh.
Má fi fọ́tò ìwé ẹnì kankan mọ́ o.
As a matter of fact, picture tó ń wò yìí, ìgbà tí mo wà ní èjì, àwọn ladies máa ń dùn mí ni o.
Don't say it again.
Left and right.
Hello.
Yes.
Ṣé picture tí mo wò yìí, má tiẹ̀ fi wọ ẹnì kankan mọ́ o. Ah, àwọn tó ń fẹ́ fẹ́ ń gbà yẹn, wọ́n ti rí future ni ó máa bright. But wọn ò ní chance because èmi mo wà ń bẹ̀ tí mo lè take over.
Màmá nìyẹn.
Yes.
Winner, mo gbà. Mo gbà.
Bẹ́ẹ̀ni, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Wele, wele, see this one.
Wow, you look really young.
Wọlé o.
Ẹ má bínú o. Ah, mo wá tútù lọ ni.
Mọ́mí,
Ah, ẹ kú jókòó.
èyà ẹ ṣe gan ma. Ó ẹ má dára yín láàmú.
Ah, jẹ́ ń dára mi láàmú. Pẹ̀lú ojú tí mo rí yìí, ah, ọmọ mi mójú lọ sọ́jà.
Màámi.
Ẹja ńlá leléyìí. Ah, tẹ́ja ńlá bá sọ lódò, ah, Àmọye tó tó. Ẹ dára mi láàmú.
Èyí tí ń jẹ́ kójú máa ti ní o. Ẹ ṣe gan ma.
Ọmọ olúbo nìyàwó ẹ̀?
Màámi, ọmọ Ìjẹ̀bú ni o.
Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni màá Ìjẹ̀bú ni mí mà.
Ẹ̀wẹ̀ só o, ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ẹ̀ẹ́pẹ́ fúnra yín.
Ẹ kúlẹ̀ mà. Bọ́dà Jídé.
Báwo ni?
Ẹkújọ́ mẹ́ta.
Ojú ẹ̀.
Báwo ni iṣẹ́? Ẹ káàsán máa. Ẹ rà mà.
You're welcome. Nice to meet you.
Ìyàwó bọ́dà mi. Màmí, mo fẹ́ rí yín.
Ọmọlára. Ọmọlára.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́ máa mo ń béèrè Pastor Williams ni.
Ó yá wèrè ṣá. Wọ́n mú pé ṣó wà òkè.
Ẹ
Ẹ̀ èyí tó rí mi sìn, mo jọ Dickiness Janet. Àbí lójú ẹ̀ mo jọ Dickiness Janet. Bóyá mo tiẹ̀ jọ akọ̀wé ẹgbẹ́ iná Ọlọ́run tán. Ẹ́ ṣé nǹkan tí mo jọ nìyẹn? Tí tó lajú mi tó bá kó mi báyìí.
Ẹ má bínú.
Màá láyẹ̀ ǹdì.
Yeyeyeyeye, ah! Wo Jídé, ò lè fẹ́. Ọmọ tó ń mu sìgá bẹ́ẹ̀ ní mọ́ mi. Lọ́lọ́ gbé wọlé wọn ká mi pé fẹ́fẹ́, ò lè fẹ́, kò jọ.
Màámi, màámi, mi ò dispute fact pé Lára rí Bánkẹ́ níbi tó ti mu sìgá. Gbogbo ẹ̀jẹ̀ ni mo mọ̀, gbogbo ẹ̀ ló sọ fún mi. Màámi, kódà èmi fúnra mi ti ká rí, mo ti ká mọ́ lọ́wọ́ rí lẹ́ẹ̀kan. Màámi, ìfẹ́ tí mo ní sárábìnrin yìí ló yẹ kí n wálé pé mo fẹ́ fẹ́. Kò sí gbogbo ìwà pálapàla yẹn ò sí lọ́wọ́ ẹ̀ mọ́.
Wo jẹ́ sọ fún ẹ, ìwọ òfin oníwàlẹ̀, ó lè ní lẹ́yìn kó fi lẹ́rẹ̀ la, kó tún gbé lọ́tún la, ó lè fẹ́ o, ó lè fẹ́.
Màámi, màámi, tí ìbá nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, mi lè sọ pé mo fẹ́ fẹ́ ẹ. Nígbà tí ò ṣe pé owó tó wà lọ́wọ́ ẹ̀ ni mo fẹ́ lò. Èyí fún ara yín mọ̀ pé mo dá pé lọ́mọkùnrin náà, mo ní iṣẹ́ mi lọ́wọ́ tó lẹ̀ tó mi jẹ. Wọ́n ní mo máa fẹ́ o.
Jídé, wojú mi dáadáa, Bánkẹ́ ọ̀bá nsukú lórúkọ ẹ̀. My no is no, ò lè fẹ́.
Màámi, ẹ jẹ́ ṣọ́ọ̀kì yẹn. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé mi fún ara mi mo ti mú gbórí.
Bọ̀dá mi. Ó ti mú.
Bẹ́ẹ̀ni.
Mami. Mami.
Lára. Ṣùgbọ́n nǹkan tí Jídé sọ.
Bọ̀dá mi.
Jídé ló mú gbórí.
Màámi, mo ti mú gbórí. Ó ní ìwọ̀n kan lọ́lọ́run lò fún mi láti fi ìwà yẹn lẹ̀. Èmi dẹ̀ lọ́lọ́run lò fún arábìnrin láti fi ọtí àti sìgá lẹ̀ màámi. Òun ni máa fẹ́ o. Òun ni máa fẹ́. Ẹ ṣe.
Wo ọ̀rẹ́ mi, mi ò kú ní wá ẹtì.
Àmì àti wọ̀.
Nǹkan kò ní ṣe kò ní pa ẹ́ fún mi o.
Àmì.
Wo ṣorílẹ̀ tí mo wá yìí, mi ò tiẹ̀ fẹ́ dààmú ẹ̀ rárá. Just 1.5 péré. Jẹ́ máa wọ́ ọ̀rẹ́ mi láàrin bóyá 6 months má dá padà.
Ọ̀rẹ́ mi ò ń yọ láàrin 6 months wá dá padà.
Ṣúpẹ́ ni.
Tí mi ò kí ń ṣe báǹkì. Ọ̀rẹ́ mi ó fọ́ ni.
Ọ̀rẹ́ mi
Wo èmi ò lè ya ní 1.5 o. Máa fún ẹ ní 1 million ṣá.
wàá fún mi as in dash gangan. Ah, o ṣé ọ̀rẹ́ mi, God bless you.
Bẹ́ẹ̀ni.
Wo ṣé tẹ́lẹ̀ gbogbo àlejò tó ṣe mí ìṣá, mi ò lè dúró fún because mo fẹ́ ya salon.
Amen.
Máa lọ ṣerun mi, ṣe nails mi, pedicure, manicure. Kó ṣàbá mi ṣẹ̀ṣẹ̀ yẹn kó mọ̀ kó jọ tọmọ tuntun, kó fún mi massage tó nice. Nǹkan tí mo fẹ́ ṣe sáré lọ ṣe nìyẹn.
Ìwọ fẹ́ lọ ṣe pedicure manicure, o tún fẹ́ kọ́ massage.
Ṣé kò dáa ni ọ̀rẹ́ mi?
Ó ga. Ọ̀rẹ́ mi, good massager wà nílé yìí.
Irọ́ o, ọ̀rẹ́ mi, ṣé o ti ṣí spa sí bíbá tí mi ò mọ̀ ni?
Bóyá mo ṣí spa, bóyá mi ò ṣì wá mọ̀ ọ́n sìn. Ọmọ kan bẹ̀ yẹn o.
Kí ló dé? Ọ̀rẹ́ mi, ṣé rìmọ́tù ló fi dà wọ́n wá bí ni?
Alábòsí ni wọ́n.
Àfi èmi náà rí.
Gbèsè náà ń ṣe wèrè ni wọ́n, èrí wọn.
Kí ni?
Anyway o, kíkọnu yín bá mi pé dógò o. Èrí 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 wọn. Ó yìí máa àbòsí ni, lórí burúkú ni wọ́n ò tẹ́ mọ́ kankan.
Ah, òun sì nǹkan.
Àwọn ewúrẹ́ ni wọ́n, ewúrẹ́.
Ṣé ọmọ làwọn eléyìí? Èmi náà rí.
Mẹ́ẹ́.
Ọdẹ ń ṣe bẹ́ẹ̀ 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 káàkiri tó ń tẹ̀lé ra wọn bí àgùntàn yìí.
Àbòsí ni.
Dógó dà báyìí. Ebe èèyàn bíi mẹ́rin lọ tẹ̀lé tó tẹ̀lé ra wọn jáde ń sì torí dógó.
Asínwín ó máa wò ó tiẹ̀.
Ó sì nǹkan ọ̀rẹ́ mi dé.
Ẹ̀bọ bí o.
Part 2 apá kejì dé.
Kí lẹ fẹ́ kí n bá yín ṣe ń bẹ̀?
Ọ̀rẹ́ mi yìí ni ó fẹ́ ṣe pedicure manicure, ó dẹ̀ fẹ́ kọ́ bóun massage ara òun. Ó wá sọ pé ṣé mo ní spa bí mi ò ní má fẹ́ kó mọ̀ tó bá mi bá massage ẹsẹ̀. Mo mọ̀ pé kò ní tẹ́ lọ́rùn náà bọ̀, mo fẹ́ kó mọ̀ pé mo léèyàn tó lè massage ara dáadáa. Bá mi massage ẹsẹ̀ tó yà ó tiẹ̀ tuntun máa soft kó tó di pé ó débi tó ti fẹ́ ṣe kó tó fẹ́ ṣe yẹn.
Ọkùndogo.
Ẹ jọ̀ọ́ máa ṣe left ni àbí right?
Ibi tó bá wọn ẹni kò ti bẹ̀rẹ̀ ṣáàbẹ̀ mi massage ẹsẹ̀. Bá ń bẹ́ o. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ò ń gbádùn o. Ṣo mọ bó ṣe ń ṣe mí? Ṣo mọ kéèyàn kó ẹsẹ̀ sórí ice block kó máa wá tutù láti àtẹlẹsẹ̀ lọ sórí báyìí?
Ò tí ì mọ nǹkan kan.
Ò ń gbádùn. No wonder. Ọwọ́ kìíní yìí ó rìn mí.
Ṣé lórí burúkú yìí? Àṣìírí ni. Ó ń sinmi gan eléyìí.
Irọ́ o.
Tó bá gbá mi mú ní orí bẹ́ẹ̀dì báyìí, tó bá gbó mi jìgìjìgì báyìí, tó bá ṣe tán báyìí, ebi àwọn apá mi wá fọ́, inú máa máa ta mí ni màá máa parọ́ ẹ bá ń gbóúnjẹ o.
Ayé mi o. Ayé mi o.
Inú mi máa dùn ni pé ayédùn jẹ jìyà lọ kódà kí èèyàn kún kékeré.
Ọ̀rẹ́ mi ò tiẹ̀ ní kú, àmọ́ tábà ní parọ́ òun gbádùn ọ̀rẹ́ mi.
Ní sùúrù o tí ìgbọ́ pabambarì.
Sọ fún mi.
Pabambarì ni pé tó bá gbé ẹnu sí kùnú mi báyìí, ẹnu sún bí ẹnu fúnfún ẹ, ẹnu ẹ ṣọṣọṣọ yìí, tó bá gbẹnu sí kùnú mi bá á fà orí mi àwa máa ṣe fófófó, máa wọ pé gbẹ́nu kúrò bí kùnú mi, orí ẹ̀ ti ń wú ni.
Ayé mi o. Ó lóun túmọ̀ kùnú mu. Ó lóun mu kùnú gan. Kí ni?
Ìyẹn nìkan ni mi ò.
Kùnú kùnú.
Ó nìkan ni mi ò understand nínú gbogbo nǹkan tí wọ́n sọ, gbogbo ìtókù tí wọ́n sọ half ẹ̀ ni mo yìí ń lò, mi tí ì lò full ẹ̀.
Dógó alábòsí ni ẹ. Kùnú kùnú mi tó máa ń gbẹ́nu sí tí wàá máa ṣẹnu fún tí wàá máa fà á. Alábòsí ni ẹ.
Mi ò mọ̀ pé nǹkan tẹ́ ẹ pè ní kùnú nìyẹn mà.
Òun ni.
Tó bá jẹ́ yẹn náà pè ní kùnú. Mo mú kùnú.
Ó ń fa gangan.
A máa ń fa gan.
Olórí burúkú ni bàbá.
Èmi sọ fún yín.
Wèrè wèrè gan.
Ọmọkùnrin fa.
Ọ̀rẹ́ mi má jẹ́ kíkiri burúkú yìí pa ẹ́, kó má lọ fà ẹgbẹ́. Kí ló dé?
No, stage ta dé ni mà.
Ọ̀rẹ́ mi wàhálà ti ṣẹlẹ̀ o, níbo ló ti rí kíni burúkú yìí?
Ìkọ̀kọ̀ àtẹ̀yí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé yóò bà mí láyé jẹ́. Jésù Olúwa wa, ayérayé agbórúkọ yín ga, ẹgbẹ́ ọpẹ́ wa.
Olúwa ẹ̀mí máa wí.
Máìsíríà Ẹ̀mí mímọ́ ẹgbẹ́ ẹ̀yìn wa lórí ìdílé yìí, gbogbo ogun tó ń jà wọ́n ní kọ̀rọ̀ ní gbangba, Olúwa ẹ ṣẹ́gun ẹ̀. Ọkọ wọn náà èyí tí wọ́n ń wá lórúkọ Jésù, Olúwa ẹ ṣàwárí ẹ̀. Màlí síríà màlí sàkà.
Máa wí.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Sista Busayo, ẹ ní sùúrù, ẹ take it easy. Ọlọ́run tó wà lórí tẹ ó máa gba gbogbogbò, ẹ ní sùúrù.
Sísá wa, ẹ pẹ̀lẹ́, gbogbo ogun ìbànújẹ́ nínú ilé yìí, Ọlọ́run àjò dópin. Gbogbo wàhálà nínú ayé yín ó máa dópin.
Ẹ wo pásítọ̀, ẹ wálé. Iye ojúlàdì títí látàárọ̀, àdúrà náà lágbà títí. Àtúnlájúlẹ̀ báyìí, àdúrà yìí náà ni. Ní pàtó pásítọ̀ ìjọ torí Ọlọ́run. Níbo lọkọ mi wà? Níbo gbogbo náà fi wọ̀nyí pé ọkọ mi wà?
Sista, ẹ ṣe sùúrù, Ọlọ́run tó wà lórí ìtẹ́ àbáyín wà kọrin.
Ọkùn mo ìbá yín wí. Ẹ jọ̀ọ́ pásítọ̀, mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Gbogbo àdúrà tàgbà á ṣàtẹ̀fẹ́ kankan wọ̀nyí. Níbo náà ọkọ mi wà?
Ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ́ iṣẹ́. Ègbé dẹ̀ ni fún ẹni tá a fi rán tó kọ̀ tí ò jẹ́ iṣẹ́ náà. Gbogbo bí a ti ṣe ń gbàdúrà, madam, àmú mi rí ohunkóhun.
Pásítọ̀, Ṣé gbogbo ṣe ń gbàdúrà ní àtàárọ̀ olú òfin kankan wọ̀nyí?
Rárá.
Tẹ́ ẹ ṣe máa ń sí àbí ẹni tí kìrì ń gbé. Táwọn màdàmú tó dúró síbí náà tó ń gbé pọ́lẹ́ yín lórí ìgbà ní pé ẹ fẹ́ kú dànù. Ẹ wọ́n rí ìkọ̀kọ̀ ní òfin kankan wọ̀nyí. Pásítọ̀, ṣé ẹ rí bí ojú mi tí mo dì í bí mo ṣe dì í tí ẹ bá bọ́ síta tí bá bọ̀ yìí ó yá ẹ bọ́ta ẹ jáde.
Sister Busayo, ẹ take it easy.
Ṣé mi tẹ́ bá tún sọ tí máa ń bọ̀ yín ní ìgbájú tí bá kókó níbò yìí ojú yẹn máa padà wá yín ọmọ máa tó kọ́ṣì ó yẹ bàtà ìgbà ẹ̀kọ́ bó ṣe ń ṣe ẹ̀kọ́ wọ́n gbàgbé títí tí wọ́n rí kọ̀kọ́ ẹ̀kọ́ ta pásítọ̀ ẹ̀ ṣe.
Madam.
Ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe mo dúpẹ́ ẹ̀kọ́ ta kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tẹ́gbà orí kọ̀kọ́ kẹ́ máa lọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àgbàgbàdúrà gbàdúrà gbàdúrà kò sí kọ̀kọ́.
Tẹ́ bá ti apọn ilé ìkẹyà gbé kẹ́yìn kẹ́ máa lọ ni.
Ẹ dúró, ṣé ẹ̀yin lẹ bá mi bí ni àbí mo bá yín bí?
Ṣàlàyé nígbà náà wà ń kọ́.
Ilẹ̀ tó gbómi ẹ̀kún máa lọ rádaràda. You don't even have respect for ladies.
Ẹ rí bọ́ ṣe rí ìkan ògbé kan.
Ah ah, ṣé wàá òkè? Ta ló ń bá sọ̀rọ̀? Ṣé mi ò bá sọ̀rọ̀ báyìí?
Ó ṣe ẹ̀kan jàre, thank you so much, ó ṣe ẹ̀kan. Ẹ jọ̀ọ́, mo tún ti dé ni, mo tún ti dé ni. Omi tí mò ń pọn yẹn mi ò tí ì pọn tán ni. Ẹ jọ̀ọ́, ta ló kàn lẹ́yìn ọ̀nkú tó dúró yìí?
Èmi ni.
Ẹ̀yin ló kàn. Ẹ jọ̀ọ́, ó máa fún mi láàyè máa tún pọn mi mi.
Oh, no problem, no problem. Ẹ pọ́n, kò sí wàhálà.
O ṣé o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, o ṣé, o ṣé.
Ṣé òun ló ní tán ni?
Ọ̀rẹ́ mi, Ọlọ́run máa jà rí rẹ̀ sí i.
Àwọn kọ́ ló ní tán ni wọ́n ní kó tó wá kan mẹ́rin bí.
Ṣé wọ́n ń bá mi wí ní àdúrà o?
Ah, rárá kọ ẹ̀yin kọ́ sà.
Ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ o bọ́lá.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ṣé kò tí ì kún bẹ́ẹ̀ náà àbí?
Ẹ pẹ̀lẹ́ bọ́lá.
Ẹ má dá wọn lóhùn. Wọ́n lè pọ́n, wọ́n lè fẹ́ pọ́n ẹ̀yin ké ni.
Ẹ ṣé. Thank you so much. Mo really appreciate gan.
You're welcome, sir.
Mo really appreciate. Ẹ lè mọ orúkọ tẹ́ ṣe fún mi o. Ohun tó ṣe mí lọ́wọ́ ẹ̀ kò ní ṣe yín. Kò ní ṣe yín lágbára Ọlọ́run. Ẹ wò ó, mo ní time tó yẹ kí n lò. Mi lè mọ ìgbà tí màá pọ́n kún.
Ló máa tó kún sí, ẹ má
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin méjì ni mò ń kí, ẹnìkan ló dá mi lóhùn. Mo kẹ́yìn náà pé kẹ́ ẹ ṣe gan, ẹ̀ dẹ̀ dá mi lóhùn rárá.
Kódà òun ló kàn kò kí ń ṣe mí, ẹ̀kan mi kẹ́ máa gbé lọ.
Ìyẹn ká ló jẹ́ pẹ́yìn ni ẹ̀ ní dá mi lóhùn. Ẹ ṣé gan jàre, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ gbèrú mi.
Ah, no problem, no problem.
Ẹ ṣé.
Ẹ rọra. Ah, ẹ rọra o.
Ah, ẹ jọ̀ọ́, ó ti bọ́ síwájú, ó ti bọ́ síwájú, ẹ jẹ́ kó bọ́ sẹ́yìn díẹ̀.
Ẹ rọra.
Ẹ jẹ́ kó bọ́ sáàárín. Àárín
Ẹ rọra, ẹ rọra. Ẹ rọra, ṣé lè dìde?
Mo lè dìde, mo lè dìde.
Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́, wo wájú o.
Mo ti wò.
Ah, ẹ pẹ̀lẹ́.
Ọfà rèé tí ilé bá kọ yìí lásán sí yàn bàjẹ́ ni.
Ṣó ti rí? Ó ti rí ìdí. Ó ti rí ìdí tí mo fi sọ pé nǹkan tó kan eléyìí kọ́ ló má jẹ́ kó kan àwa.
Yes, ma. Yes, ma. Ṣé kí n bù sí ni ma? Kí yẹ ẹ mú sórí bíi tèdè àbí?
Ẹ má bínú ma.
Olè òṣì yóbóró yóbó ń sìn. Ó yà wèrè ni.
Sorry ma, sorry, sorry.
Wo tí omi yẹn bá fi lè ta sí mọ́tò ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Olórí ẹnu gbẹ olórí ibú.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi.
Wo torí tó o bá kun apẹ̀rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kó kún, o ti torí burúkú gbé láyé ẹ̀ nìyẹn o, tó ti gbọ́.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ kí n ṣàṣedànù mọ́. Àṣedànù tí mò ń ṣe, jẹ́ kí n mú kan nínú méjèèjì. Àṣedànù tara ọ̀tọ̀ ni mò ń ṣe. Àṣedànù eléyìí náà tún ti ó ti.
Lórí burúkú ni ẹ pẹ̀lú bó ṣe ń gbomi lẹ́nu. Ikú fẹ́ pa ẹ́ ṣá.
Ẹ ikú máa pa mí ṣá.
Wọn náà mọ̀.
Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ sọ́ọ̀sì.
Pọ́n máa pọ́n lọ. Olórí burúkú olójúràn gàndó orí nǹkan. Má ṣàjẹ́ kó ta sí mi lára. Lórí burúkú máa gbòbí ewé jóbélì.
Kọ̀ríkọ̀ gbẹ́jọ bá mi bẹ́ màdámù wàhálà ẹ̀ pọ̀.
Mo rò pé lórí burúkú ní bọ̀dá Dógó. Ṣé mi ní kọríkọgbẹ́?
Yòbòrò yòbó ń sìnjọ tó.
Ṣé ìyá wèrè ṣá?
Ó ti tó, mo rò pé gbogbo yín ya wèrè, olórí burúkú ní í ṣá. Ìwọ pẹ̀lú nǹkan tó ṣe yìí, lẹ́yìn tó bá kun apẹ̀rẹ̀ mẹ́ta ìtàn, wàá tún kun mẹ́wàá. Ló ya wèrè.
Jọ tó lọ, ẹ jẹ́ kí n fi àṣedànù yẹn, jẹ́ kí n fi sórí mẹ́ta yìí, ẹ jẹ́ fi mọ sórí mẹ́ta ìjọ tó lọ.
Lórí burúkú olòṣì dóńgó yàrá.
Kọ̀ríkọ̀ jẹ́ kí n já fún ẹ.
Madam, ẹ pẹ̀lẹ́ mà. Madam, ẹ pẹ̀lẹ́.
Ó yà wèrè ni. Kí ló ṣe mí tó ń kí mi? Olórí burúkú gbẹdẹmukẹ, ọ̀bọ̀kú ọlọ́yẹ olòṣì.
Kí ló dé? Apárí ń gẹ style. Olórí burúkú ni gbogbo ìmọ̀ àpáyín last.
Sọ́nà mo mọ̀ wípé inú ìgbèkùn kan òun lọkọ mi wà. Mo mọ̀ pé nǹkan kan ń ṣe Olúṣọlá mi. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yìí dé báyìí, ó ti tó gẹ́. Kò sí nǹkan kí nǹkan tí mo fi ní wá ọkọ mi. Kò sọ́nà tí mi ò ní gbégbà láti fi wá Olúṣọlá. Tí gbàgbọ́ bá máa bàjẹ́, kó bàjẹ́ lọ́wọ́ yìí. Kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́.
Ọ̀dọ̀ wọn rè ilé tí wọ́n ilé.
Ẹ ṣé bọ̀dà, ẹ kálẹ̀, ẹ rọ̀ mọ́ sùnmọ́.
Ẹ kalẹ́, ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ mi?
Mo mọ̀ yín, mo mọ̀ yín dáadáa.
Ẹ má bínú pé ọmọ tó mú mi wá yẹn, ó mú mi wá. Mi ò mọ bíbá yìí mọ́, òun ló fà á o.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ṣé mo bá Daddy Jeremiah lé? Bàbá Jeremiah, bàbá ìwọ, ó ti sún mi pọ̀ báyìí. Ó ti sún mi. Ó ti sún mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè dárí bàbá Jeremiah?
Sista, ilẹ̀ ti ṣú, ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ.
Dáná, ẹ ṣe mọ̀ pé ọkọ mi sọnù, mo wọ́ ọkọ mi.
Ọkọ yín ò sọnù o. Lágbára Ọlọ́run, wọ́n jáde, wọ́n dẹ̀ máa padà wá lórúkọ Jésù, wọ́n máa padà wá.
Àmín.
Àbí?
Ẹ bàbá Jeremiah, bí mo máa ṣe ń rí yín àti ibẹ̀ ṣe máa ń múra, ó jẹ́ kí n rò pé bóyá ẹ máa lóògùn. Bẹ́ẹ̀ ni. Dábàá dẹ̀ lóògùn, ṣé mo lé ẹgbẹ̀jì? I mean, babaláwo tẹ̀lé mú mi lọ.
Jésù Kristi. Ẹ wo sista, Ọlọ́run nìkan ló ní agbára láti gba ènìyàn là. Ọlọ́run ló mọ ibi tọkọ yín lọ, òun náà ló mọ̀ gbà tán máa padà wálé.
Àbí?
Ẹ wo ibi tẹ́ ẹ lọ yẹn, ó ti ga ju o. Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo fẹ́ dà o.
Àbí sista, kò yé mi o, mi mọ bí ọkọ mi ṣe ń múra tí bàbá Jeremiah fi wá di babaláwo. Kò yé mi o, ẹ àmọ́lé babaláwo kankan o, Jésù Kristi nìkan báyìí la gbójúlé.
Ẹ̀wọ̀n ẹbí Jésù ilẹ̀ Jésù náà ní tọkọ mi fi títí mo fi ń lálàá pé ọkọ mi òun pọn mi sínú àpẹẹrẹ jáde.
Ẹ wo sista, tẹ́ ẹ bá mind, ó ní ìsọjí ọlọ́jọ́ 7 kan tá à ń ṣe ní church wa, tẹ́ bá lè join wa, mo mọ̀ pé lágbára Ọlọ́run ọkọ yín tó jáde lọ ó máa padà wá.
Bẹ́ẹ̀ni,
Ẹ wo, mo ti gbọ́ yín, mo sì ti gbọ́ kó sí wàhálà
àmín Jésù.
Sista, sista,
ẹ̀ṣẹ̀, mo ti mọ̀ pé ẹ̀ lè rí solution sọ̀rọ̀ mi. Kò sí wàhálà ẹ̀ṣẹ̀, mo dúpẹ́.
Ṣé ẹ ní sùúrù, ṣé ẹ máa lọ sí sùúrù? Hey, jọ̀ọ́ my dear, báwo ni ìmúra mi ló ṣe rí tó fi ń fi mí wé babaláwo?
kò yé mi náà o, bóyá torí ẹ̀yin náà dẹ̀ láìkì àdìrẹ ni.
Àdìrẹ? Ṣé àwọn babaláwo nìkan ló máa ń wọ àdìrẹ ni?
Mi ò mọ̀ o, ẹ wò ó, kò yé mi o.
Ọlọ́run á bá wa ṣẹ́gun ilé.
Kí ni ìtumọ̀ gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ tẹ̀ ń ṣe yìí? Wọ́n ní kí ló máa pọ́n wọn aṣẹ́wó yẹn lé. Ẹ má máa pọ́n ní rárá, ẹ má jẹ́ kó máa rí rẹ̀ ní bí òṣè kó máa rí rẹ̀. Mo wà ń bí ẹ̀rẹ̀ tún sì ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ wò bàdá ṣìnà ní ìfẹ́ jẹ́ kàkà bẹ̀rẹ̀ láti mọ̀ wípé each time tí wọ́n ti wà pẹ̀lú yín, ẹ ṣe máa rí fún àṣọ máa ṣẹ́wó yẹn, ẹ jẹ́ kí èmi máa lọ. Mo lè má lọ́kọ̀ tẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n.
Kí ràn yín lọ́wọ́? Àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ náà ẹ bèrè lọ́wọ́ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni ni mo ti pè wọ́n. Wọ́n tí wọ́n bá ti sọ̀rọ̀ pọ̀ wọn tá à ń sọ yìí. Àárín wọn
Mr. Jimmy, owó àwọn méjèèjì jẹ́ 330,000 la máa san lọ hospital, kí la máa ṣe sí?
Ẹ má tún gbàgbé 35,000 owó ìwé ń jẹ́ o.
Ẹ ló bọ̀dá ṣìnà. So 35,000 náà tún kún 330,000. Ẹ wo, ẹ jẹ́ kèmí sàn kankan. Àdúrà ń gbà o, àdúrà ń gbà dáadáa dáadáa. Tí wọ́n bá ti ní ọkàn báyìí pé nǹkan tí wọ́n bá fẹ́ máa ṣẹlẹ̀, àdúrà máa ń gbà. Èmi mọ̀ pé ṣé ó yẹ kó lè tó báyìí ni.
Jimmy gbà wá, kí la máa wá ṣe báyìí? Ẹ̀gbọ́n ló ń mí lókè lókè yìí, ẹsẹ̀ tèmi jẹ ló ń jẹrà yìí.
Tèmi ti ní problem gbọ̀ngàn ni ebi tíṣù wà gbọ̀ngàn nìyẹn o. Èmi ò mọ gbogbo bá tèmi náà kò ń ṣe ń rò pé tí ń ké máa ká ni.
Etí ń ké ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ yìí.
Káàbọ̀. Orí òṣìrata máa ra yọ. Gbogbo èlò ń gbá yìí. Irú ebi kẹ́bí wo lè bí lè bí tálíkà? Ẹ tún pọ̀, ẹ tún ní fáànì nítorí Ọlọ́run. Ẹ èmi mọ̀ pé mi ò ṣí ilé ayé wa o, ẹbí mi mo ṣì wọ̀. Ẹ àwa rèé o, àwa rèé, àwọn ọmọ olóṣó olóṣó, ọmọ tó useless, tẹ neglect, tẹ rò pé kò lè dáa fún mi rárá. Èmi rèé o, èmi mo wá di ẹni tẹ̀sán káàbọ̀ àǹtí akúrúyẹjọ eléyìí káàbọ̀ káàbọ̀ káàbọ̀. Ìjẹ́rẹ̀ fi dùn mí látọ̀ 15 to 20 years. Ẹ̀rọ ayé yín pa bí ìbọn. Ẹ pẹ̀lẹ́ o, èmi mo wá di ẹni tẹ́ ń wọlé sígi wọ́n lẹ́yìn tí ẹ̀yìn mi túpẹ́túpẹ́ wọn mọ̀ bóyá ẹ máa kú lẹ́yìn àbọ̀là ẹsẹ̀ tí ń ló ń jẹrà báyìí kọ́lọ́ máa kó jẹrà dẹnu. Ẹ àwọn máa ṣe tiwa fọ́dọ̀ òun o. Àwọn ọmọ ilé tó yẹ kẹ́ jẹ́ kọ́ kí n dà wọ́n pọ̀ mọ́ kan tán dúdú wọn ló ń wọ́ ràkọ́ràkọ́ yìí. Ẹ àfi sùúrù. Anyway o, àwọn ọmọ yìí sọ fún mi wọ́n ní ẹ máa ní ìdìbò àbí 300K or something like that. Kí n transfer, èmi máa fún yín ní 500K o. Ẹgbẹ́ ewé ẹnu gbẹ̀wò sí kan rí, ewé sí kan rí lẹ́nu gbogbo wọn. Àwọn máa ṣe tiwa fọ́lọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwúkọ̀ fọlọ́ rẹ̀ yìí lẹ́kùn. A máa ṣe tiwa fọ́lọ́hún. Mo kàn wá síbì kan ládùúgbò mo ní a ní àkọ́kù kan tó ń pè ní family house pé kí wá kí yín o. Ìwọ ń tiẹ̀ ṣé wọ́n sì kú lọ́wọ́ ẹ̀?
Ma, ó ṣì kú ma, àwọn envelope 50K yẹn ṣì kú mẹ́rin ma.
Kò wá kó má dàbí pé bóyá èèyàn ṣánpá wá èèyàn máa ṣánpọ̀ lọ kéèyàn má ṣàánú yín kẹ́ máa kú àmọ́ bí tọmọ tiwa náà máa dé. Ẹ ṣáà gbà fún dádì ẹ. Ẹ gbà kẹsẹ̀ yín máa jẹrà tán. Sista, bọ́dà mi, ẹ gbà. Ọmọ látọrọ ẹ̀rọ làbí ṣíọ Ọlọ́run àwọn yẹn ní kú o, èmi rí yín náà o. Já lọ bá sílẹ̀kùn sílẹ̀.
Ah! Jimmy, sọ reason tí wàá fi gbowó yẹn fún mi. Sọ reason tó fi gbowó yẹn fún mi. Jimmy, sọ fún mi.
Ẹ kúrò lórí, ẹ kúrò lórí ẹ, kí ló dé? Ẹ ṣọ́ra yín o. Ṣé tó ní mò ń pè ń bọ̀dà? Ẹ lọ sí àwọn mẹ́rin ló ṣẹ́kùn bẹ̀. Ẹ ṣe máa question mi. Ẹ yẹn sọ reason tí mi ṣe ní gba owó lọ́wọ́ àbúrò tèmi.
Jimmy sọ máa nà mí ni.
Jimmy, mo wo èèyàn lẹ̀.
Owó lẹ́ sọ bọ̀dá ṣínà.
Ó mọ ọ, n tó ń ṣe mí ò fi bẹ́ẹ̀ wọ̀ mí lára náà. Tí n bá dìde mọ́ ẹ, Jimmy, mo wo èèyàn lẹ̀.
Ẹ bá tọrọ mọ́ mi, ó dà pé mi mo stupid tí mo ṣe wá.
Mo wọ̀ yẹn wá. Kí ni Jimmy? Jimmy, bọ̀dá mi, ṣé ẹni Jimmy?
Apẹ̀lẹ́.
Òun ló ní ká wá síbì kan sí kábírì báyìí tí pé àbá wọn. Àwọn èèyàn kì í keep to time, but a máa ní sùúrù náà ni. Àwa là ń wá nǹkan ṣó sì yẹ, so a máa ní láti ní sùúrù fún wọn náà.
Ìyẹn ò ṣe problem mi.
Bọ́ kò dáa.
Kò ṣe problem mi. But my own is that nílùú yìí.
Ẹ pẹ̀lẹ́.
Hello?
Bẹ́ẹ̀.
Hello?
5,000, 5,000, 5K, 5K, bẹ́ẹ̀ni 5,000. Ọmọ bo ni?
Ọmọ ilẹ̀ yìí náà ni mí.
Ọmọ lẹ́yìn ni? Èmi ò ṣe tilẹ̀ yìí. Àtọ́ àwọn ìṣe ti bí. Tani?
Bọ̀dá Ṣọlá yìí náà ni.
Mi ò ṣe Ṣọlá.
Bọ̀dá Ṣọlá yìí rẹ̀ ọkọ̀ sista.
Mi ò ṣe Ṣọlá o. Dógó lorúkọ mi o. Dógó lorúkọ mi.
Dógò what?
Dógó.
Ọkọ̀ àti mi rẹ̀ àti wọ́n
Tálà tiẹ̀, tálà tiẹ̀ o.
Bọ̀dá Ṣọlá ni.
I said I am Dógó.
Get inside this car and move this car now.
Kí ló ṣe yín tẹ́ máa ń kí tẹ́ máa ń ṣe báyìí náà?
Olórí bàbá rẹ̀.
Mi ò mọ iye tó jẹ́ jọjọ náà. Tó bá débẹ̀ jọjọ náà máa padà gba owó mi jọ. Ọlọ́run á mú ẹ ni.
Èmọ̀ rẹ̀ mọ̀ lẹ́yìn o. Bọ̀dá Ṣọlá. Mọ̀rẹ́ ọkọ̀ àti Bọ̀dá Ṣọlá. Àgbà mi Bọ̀dá Ṣọlá. Ọkọ̀ àti mi ti wọ́n wá ṣáǹsì o. Ó sì rí mi.
Burúkú olóṣì. Ẹ má máa mú mi pariwo.
Ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ má bínú mà.
Ẹ̀yin pé bẹ́ẹ̀ mi sọ̀hún.
Má bínú mà.
Dúró dúró dúró, páàkì páàkì.
Ẹ má bínú ẹ máa páàkì sùn, máa páàkì sùn.
Ó yẹ gbogbo yẹn bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀, àwọn olórí burúkú ti gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Okay, sorry ma. Sorry.
Ẹ bọ́lẹ̀, ẹ̀yin wèrè.
Sorry ma.
Ẹ bọ́lẹ̀. Ṣé mi kò lórí burúkú ni?
Sorry ma. Ẹ má bínú ma.
Tẹ́ bá sọ pé màmá ni mí lára ni, máa pọ́ yín dànù ni.
Ẹ má bínú ma. Ẹ má bínú ma.
Olórí burúkú ló ṣe máa mú mi pariwo.
Ẹ má bínú.
Ẹ gbà, ẹ máa lọ lẹ́sìn.
Fi gbé káàbù lọlé.
Má bínú.
Wọ́n wọlé. Dọ́kọ̀. Ó ní wọlé. Kíṣà. Ó ní ẹ̀ máa lè já wèrè ni.
Sorry, Ẹ má bínú ma.
Ẹ bẹ̀rẹ̀ yín.
Yes, ma. Yes, ma.
Báwo ni bọ̀bọ̀ dógbè, báwo ló ṣe máa múnú bí ọ̀gá? Ó ti múnú bí madam nìyẹn náà, tó dẹ̀ lọ́yẹ fún wa lówó bí ká máa ká fi gbọ́kadà.
Wèrè òòjà rárá. Àdúrà tí mi ń gbà ní kí wọ́n máa já wa lẹ̀ báyìí. Èlò la fẹ́ ná láti bíbà ìdílé 500 kò lè tó 500. Ọgbẹ́ni òòjà ìyókù ti tó òòjà jẹ́ ká lọ. Òòjà rárá.
Ẹni abáwádé là bá relé.
Ẹni abáwádé là ń bá relé.
Ẹni ajá bá wá lajá ń bá lọ.
Ẹni ajá bá wá lajá ń bá lọ.
Adífáféjì kókó ìwòrì.
Adífáféjì kókó ìwòrì.
Tí ó tẹjú mákápò rẹ̀ gírígírí.
Tí ó tẹjú mákápò rẹ̀ gírígírí.
Tẹjú mọ́ mi owó mi re.
Tẹjú mọ́ mi owó mi re.
Èjì kókó ìwòrì.
Èjì kókó ìwòrì.
Ifá tẹjú mọ́ mi owó mi re.
Ifá tẹjú mọ́ mi owó mi re.
Èjì kókó ìwòrì.
Èjì kókó ìwòrì.
Kẹ́ ẹ máa rán èèyàn dáadáa.
Ìjàlá ìjà ló máa wà ló máa wà. Mo máa ń gbádùn ẹ gan-an, ó wà ń bẹ̀.
Ohun tẹ́ ẹ mọ̀ tán, ohun tẹ́ ẹ mọ̀ ó tán.
Ẹ káàsán bàbá.
Ǹlẹ́ ǹlẹ́, èyí ti jẹ́ ojú rẹ̀ mọ̀ kọ́rẹ́ lọ́kẹ̀.
Kọ́rẹ́ lọ́wọ́ jàre, mo fẹ́ wá rí yín fún nǹkan tó ṣe pàtàkì ni.
Fẹ́ rí mi, ọ̀dà ṣé ọ wọlé torí ọpọlọ àwọn ọmọ yìí ti dọ́gba. Èyí tí wọ́n mọ̀ ni wọ́n ṣe jẹ́ kí n farabalẹ̀ kọ́ wọn nífà ìkó wọ̀ dáadáa. Mọ̀ ń bọ̀.
Ẹ wo bàbá, nǹkan tí mo wá rí yín fún wà very very important. Ẹ máa wá kọ́ wọn létà, ẹ jọ̀ọ́ jẹ́ ká wọlé jọ.
Ọ̀dà kẹ́ ẹ máa rán ẹ gbọ́ ìṣonú rí. Ọ̀gbẹ́ni kan yìí.
Dóńgòdòǹgò ó náà ni.
Ǹlẹ́ o.
Ṣé ò ya wèrè? Kí ló ń lo ẹnu bọ̀ wá ṣe nu lẹ́sìn? Lọ bá àwọn sẹ́ẹ̀tì ẹ̀kọ́ lọ kọ́fá. Lẹ́nu sọ̀hún, sorry náà ni all the time.
Ọkú ẹ káàbọ̀. Kí lorúkọ mọ́ mi yín?
Well, sorry, I don't understand what is going on here. Ibo ni bí gangan mi ò really, ta ló lè explain fún mi báwo ni bí ṣe jẹ́, ta lẹ́yìn?
Èjì kókó owó rí.
Èjì kókó owó rí.
Ifá tẹjúmọ́ mi kò wò mí re.
Ifá tẹjúmọ́ mi kò wò mí re.
Èjì kókó owó rí.
Èjì kókó owó rí.
Ìwọ ló fà á, ìwọ ló fà á, torí mo wí fún ọ ńgbà náà pé kó jẹ́ ká jẹ́ kó rìn jìnnà kétékété, àmọ́ o ní òfẹ́ kó kú wà lákàtà rẹ̀.
Mi ní jẹ́ kó kúrò lákàtà mi o. Oníṣẹ́ tó ń ṣe lákàtà mi, ó má kàtà tọ́jú gidi gan ni bàbá. Bàbá tó bá kí mi mọ́lẹ̀, tó bá gbó mi mọ́lẹ̀ báyìí, mo máa dún ah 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 ah, ringing mi máa ń change ni. Ewo oníjàkì lábẹ́ mo máa ń pè, tó bá jákì mi báyìí gbogbo egun mi máa ń tò ní. Mi ò lè jẹ́ kó kúrò lákàtà mi o. Ah àkàtà kẹ̀.
Èyí tó sì wàá sọ ara ohun tí máa jẹ́ kẹ́mi ogun náà nù, ohun tí ń jẹ́ kẹ́mi ogun nù. Àmọ́ ọwa ní ọtí ń fẹ́ máa dáwọn èèyàn rẹ̀ mọ̀, èyí jẹ́ pé làákàyè rẹ̀ ti fẹ́ máa sọ jínù.
Bí ó dẹ̀ gbọ́dọ̀ sọ.
Ọ̀dà ohun tí ó ṣẹlẹ̀ báyìí ni pé ọ padà wá níbí ọ̀túnla, torí mo ní àwọn iṣẹ́ kan tó ṣe pàtàkì tí mo fẹ́ mójútó. Ọ padà wá lọ́túnla, mo láwọn iṣẹ́ tí mo fẹ́ dojúkọ lọ́wọ́ báyìí. Bá dọ̀túnla ọ padà wá, a ṣètò gbogbo èèyàn ní wọ́n ti ń dààmú, wọ́n ti ń mọ̀ èèyàn ó kú mẹ́, iṣẹ́ ò sì ní bàjẹ́ pé èèyàn ti jẹ́ nù.
Mo ti gbọ́, mi ìṣàfẹ́ kó mọ nǹkan kan rárá rárá rárá.
Ọwọ́ ìpẹ́ ní sáà kéèké, wọ́n bá ti yé eégún, wọ́n ti yọ́rẹ́, bí wọ́n bá ti ṣe tán, èmi ti ṣe tán, ọgbọ́n kíákíá lè yùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ó gbọ̀n.
Fẹ́mi, ṣé kí lọ?
Ọ̀nàrẹ́bù ẹ ó ti jẹ́ ẹ ṣe wá dírẹ́bù fúnra yín.
Ṣé ìyá ló gbọ́dọ̀ mú ìyàwó àrùn bí báyìí nígbà tẹ́lẹ̀ máa sọ̀kò táwa ẹ̀hún tá a bá bò ló níyì.
Òdodo
Óyá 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 óyá, ẹ má jẹ́ kí n wọlé.
òdodo lè ọ̀dà ẹ wọlé pọ̀ bọ̀.
Mo ti pè yẹn ní kí n máa bọ̀, ẹ má mú dáwọn èèyàn lóhùn.
Ọ̀nàrẹ́bù ẹ fọkànbalẹ̀, èmi mọ ní ọ wọlé wọlé wọn kàn lábáyé wọlé wọlé.
Ẹ pẹ̀lẹ́ ìyá ọmọ, ẹ pẹ̀lẹ́, ṣọ́lá fún àmì o, ẹ pẹ̀lẹ́.
Wọlé pẹ́ wọlé pẹ́ wọlé pẹ́. Bí màmí èyí ti jẹ́
Bàbá, ta lòun?
ọmọ ọ̀tín Mo rí bó ti ń wò ó ń wọ̀n nù. Ó ń wọ̀n. Bó ti wí òun yóò sì wọ́n ẹlẹ́dàá rẹ̀.
Ẹ jẹ́ kó wò ó.
Yọ kànlẹ̀kùn rẹ̀, èmi mo wí bẹ́ẹ̀. Yọ kànlẹ̀kùn rẹ̀.
Bàbá iye kó kanlẹ̀kùn mi o. Ẹ mọ̀ pé kò síṣẹ́ mi tí mò ń ṣe yàtọ̀ síṣẹ́ ìnàgbé náà láti ń rówó.
Mo ti sọ.
Ẹ jẹ́ ó kan o, mo ti fọkàn balẹ̀.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ìwọ ṣílẹ̀kùn tiẹ̀.
Ọ̀dà o, kò burú. Kò burú. Ogo. Ńlẹ̀.
Ìyàwó mi bẹ́ẹ̀ mi gbóúnjẹ wájà rẹ̀.
Èmi náà gbẹ̀yìn o.
Ìwọ ọ̀rọ̀ pálá ìdá ni ẹ. Wọ́n ní kéèyàn burúkú ayé àtọ̀run ni ẹ. Ìwọ ẹ̀kọ́ sí ẹ sọnù. Ọ̀rọ̀ ni wọ́n káàkiri wọ́n bá mi.
Ẹ ní sùúrù ìyálé mi.
Jọ tani ìyá ẹ? Ṣó síkì ni? Ṣé mi mú jìyà ní ẹ ni? Ṣọ́kọ ẹ sọ fún mi kò ti fẹ́yàwó síbi kan tẹ́lẹ̀ ni?
Bó ìyàwó ẹ̀gbọ́n kò èèyàn ìyálé èèyàn ni.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ pé mi ò ṣe ẹ sọ̀rọ̀ jàre. Kẹ́mi wọ́n pọ́ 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 ọgbọ̀n yòókù òṣì yálé ìyálé kìíní kan yálé. Má bá mi sọ̀rọ̀ ṣe ọ́. Ẹ kò yí ẹ̀yin lọ burúkú ayé àtọ̀run yìí.
Adé, ṣé kò ṣe ìyàwó brother mi sọ pé àwọn akọ́ta àwọn náà ni àwọn náà ni.
Èèyàn burúkú. Ìwọ.
I'm very sorry, ma.
Ta ló pè é sọ̀rọ̀? Bọ̀dà Pọ́nlétè. Ṣé mo pè é sọ̀rọ̀ ni? Ẹgbẹ́ kọ́ níbẹ̀. Ẹ má bá mi sọ ṣì lọ́rọ̀ o. Mo gbéjà wà gbogbo wọn bá yín jà ni. Jọ̀ọ́ ṣó lè jẹ́ wọn lọ sọnù? Kí ọkọ mi wọ́n pọ̀ rẹ̀ lọ́kọ́ jókòó lọ́kọ́ máa wọ bọ́ọ̀lù àbí? Ṣó lè jọ?
Kò ń ṣe pé àwa wọn o, ṣùgbọ́n gbogbo ìwádìí tá a ṣe pátá, wọ́n sọ pé tá a bá fipá wá wọn, wọn à ní rí wọn mọ́ o.
Wọ́n ti kọ́ àtà ni, má jẹ́ kí n sọ fún ẹ pé ìwọ ni wọ́n ní rí. Má jẹ́ kí n ṣe é fún ẹ. Má jẹ́ kí n ṣe é fún ẹ, mo ṣe fún ẹ yìí. Ẹ̀yin wá jókòó sí ilẹ̀ wo bọ́ọ̀lù òṣì. Ṣó jẹ́ kí n sọ fún ẹ? Kí n sọ fún gbogbo yín rẹ̀ sí jókòó yìí. Gbogbo yín máa sọnù lẹ́yìn kọ̀ọ̀kan ni. Wọ́n máa wá yín tì mí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìyá mi yẹn ní sùúrù.
Tí ọjà ọba ṣe jẹ tí bọ́ọ̀lù ọba ṣe wọ ṣe bọ́ọ̀lù ọlọ́kọ́ dé balálẹ̀.
Ẹ̀yin torí Ọlọ́run, I will be right back, ẹ jọ̀ọ́.
As at now, babes, as at now bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mo máa sá lọ gbẹ̀yìngbẹ̀yìn ni.
Orí ẹ̀ ò pé nìyẹn. Yes, because torí ẹ̀ bá pé ni, ó yẹ kó mọ̀ pé ó ní nǹkan tá a fẹ́ gbà tá a fi wà mí báyìí. Tó ní kálukú ọba dẹ̀ ti gba nǹkan tó ní tán, á dẹ̀ fine square root rẹ̀, kódà gan àní jọ lọ papọ̀, á máa lọ lọ́yọ̀ kọ̀ọ̀kan ni.
Orí yìí ò pé. Ẹjọ́ òṣì òun ni kẹ́ máa rò, ẹjọ́ òṣì òun ni kẹ́ dúró síbẹ̀ kẹ́ máa rò. Ṣe ti gbọ́? Máa rojú òṣì látàrọ̀.
Who are you?
Wọ́n bí wọ́n ọ̀gbẹ́ni jẹ́ sí géètì ẹ fún wọn. Sí géètì ẹ. Sí géètì ẹ sí. Open it. Open the gate, open the gate.
You're welcome, sir.
Ìmúra yín dẹ̀ jọ honorable. Ẹjọ́ sẹ́yìn gangan lọ́nọ́rẹ́bù tá à ń retí ẹjọ́ ẹ máa bọ̀.
Ọ̀rọ̀ ìpéjú ẹ̀ ìjòjò ẹ̀yìn náà.
Èmi.
Ní àmì tó rí ojú ẹ̀ǹbì kan.
Níbo nìyẹn?
Pẹ̀lú màdàmú.
Ẹ dẹ̀ sọ pé yìí lọ́nọ́rẹ́bù tá à ń retí ẹ̀.
Of course it is now.
Ẹ̀yin.
Yes.
Mo tún máa ń sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé kánsílọ̀ níyẹn jẹ́ sọ fún mi, ẹ má kó bẹ́ẹ̀ mi lọ́dọ̀ màdàmú
ẹjọ́. Ṣé ìlú ṣe bí ẹ̀sìn ni?
Kí nìyẹn ní í ṣe?
Fóònù méjì ló wà lọ́wọ́ mi.
Ẹ wò nígbà kan náà, irú bẹ́ẹ̀ ṣe múra ìgọ̀gọ̀gọ̀, èmi náà ti múra bẹ́ẹ̀ rí. Mo ní irú agbádá ìgọ̀gọ̀, mo dẹ̀ ní fóònù náà méjì.
Ẹ bọ̀ tó rí pé ẹ̀yìn mọ́tò ni mo ti bọ́ọ̀lẹ̀ tí dáìbà drive mi.
Wọ́n máa ń wọ èmi náà gbà yẹn o, ẹ̀yìn mọ́tò lèmi náà máa ń jókòó sí o, tí dáìbà máa ń wọ èmi náà.
Ok, èmi ti ní cocaine dáadáa.
Cocaine?
Yes.
Ọlọ́mọ jẹ́ mi ò mú sìgá dé.
Orí ẹ̀ bàjẹ́.
Kí lẹ rí?
Ṣé bí o sọ wípé gbogbo tí mo ṣe ni mo ń ṣe?
Mi ò sọ pé gbogbo nǹkan, mo kàn ń tà láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ṣé honorable ní àbí kánsílọ̀, kẹ́ má kó bẹ́ẹ̀ mi nù.
I am Honorable Banjoko Adams, distinguished member of the Federal House of Representatives.
Ó ti yé mi.
The first bill tí mo kọ́kọ́ sponsor and sponsor six bills. The first bill tí mo kọ́kọ́ sponsor is the eradication of erosion. Ṣé o kó àgbàrá máa ń ba gbogbo àwọn àdúgbò jẹ́? That was the first bill because the only one directly sí àwọn masses. Lẹ́yìn àpá parí ìyẹn.
Ẹ sà, ẹ má wọrí, ó ti yé mi, mo ti mọ̀ pé ẹ̀yin l'honorable.
Ó ti rí.
Mo ti rí, mo ti rí.
Honorable Banjoko Adams, member Federal House of
Ó ti yé mi. Bẹ́ẹ̀ni. Ẹ sà, ọ̀rọ̀ yìí ti yé mi, ní jẹ́ kẹ́ ẹ wọlé bọ̀.
Níbo ni bàbá mi wà?
Ó wà nínú bedroom. Ó wà nínú bedroom. Ṣọpọnà, àwọn ni mo ti rí wọn. Tó ti yẹ Orúkọ ẹ̀ nìyẹn, Ṣọpọnà.
Ṣọpọnà.
Ṣọpọnà lorúkọ ẹ̀. Iye yín sí.
Ẹ pẹ̀lẹ́.
A ní àrà ń bí, a dẹ̀ ní òòrùn.
Nínú ilé mi.
Níbi ìdádìbò òróró, a dẹ̀ ní epo Gambia.
Ẹ máa ń jẹ́ mi.
Thank you, sir.
How are you?
Ẹ jọ tó lọ, honorable ẹ pèrè ayé o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹjọ́ òṣì tẹ̀yìn kan tẹnu wọlé tẹ̀ ń rò látàárọ̀ yìí. Èyí tó kàn yín lọ́wọ́ àti èyí tó kàn yín òun lẹ̀ ń sọ látàárọ̀. Ṣẹ́rí tí madam bá ti plant mic sí bíbá yìí, báwo lẹ ṣe fẹ́ mọ̀ tẹ́ fi máa sọ̀rọ̀ sí wọn lọ́wọ́? Ẹ continue kẹ́ máa sọ̀rọ̀ òṣì.
Má rọ̀ mí lọ́mọ ká ẹsẹ̀ o.
Yes. Yes.
Oh, you're welcome, sir.
How are you, my darling?
I'm fine.
Oh my God. So my God, it's so pretty.
Thank you.
It's a dream come true. Wo bó ṣe léfò téńté. Oh God. Oh, you're so, so, so pretty, so beautiful.
Big mommy la máa ń pè wọ́n.
Eh.
Big mommy.
Mo like house help ẹ yìí, ó funny gan.
Olórí burúkú máa ní, kò dẹ̀ tún gbọ́n.
Ń gbọ́, wọn lórí burúkú ni ẹ pò dẹ̀ tó gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ kò hàn lára ẹ̀.
Height mi ò lè jẹ́ kẹ́ ẹ rí gbogbo àwọn nǹkan yẹn.
So height ni ò jẹ́ ká mọ̀ pé lórí burúkú ni ẹ pò dẹ̀ tó gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kó ṣì kúrò, kó jẹ́ kí wọ́n jókòó jàre. Yẹ́yẹ́ yẹ kó kúrò. Have your seat, sir.
How are you?
I'm fine.
You're looking more beautiful.
Oh, thank you. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Ẹ name anything.
Ah, èmi máa ti wà òkè báyìí. Sórí ìwọ tí mò ń wò yìí lásán, mo ti yó, ó yó mi ó ju oúnjẹ lọ.
Ẹ lè wà òkè o.
Ẹ̀bà wà, sẹ̀mó wà, àmàlà wà.
Ah, n tí mo máa jẹ ẹ̀ lè ní.
Ah ah, I ní anything kẹ́ name ẹ̀, kò sí nǹkan tí mo lè fún yín jẹ́nu lé.
Ok, ṣẹlẹ̀ ní ó fún lójú.
Òfin lójú. Lẹ́yìn ẹ̀kọ́.
That's all.
Ok. Gbogbo ibikíbi mi ò fẹ́ mọ̀ bóyá inú olè àbí òun ló ti fẹ́ gẹ̀tò fún lójú. Jọ ló bá mi gẹ̀tò fún lójú fún òun ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ tó bá pẹ́ ayé ẹ̀ bàjẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, I'm confused. Ẹ Haúsá ni ẹni tó fi jẹ́ dóngó?
Mi ò ń ṣàwùsà.
Báwo ṣe wá ń jẹ́ dóngó?
Tó bá ti pè mí ní dógó yẹn, ó máa ń sweet heart mi ni.
Ah. Anyway, wọ́n ti lọ lórí burúkú ni ẹ pò dẹ̀gbọ́n.
Get out jọ.
Ẹ má bínú, Èkó Gambia yóò ṣọwọ́ Kẹ́mi àti ẹ ti jọ sọ̀rọ̀ rí, ó dẹ̀ ti sọ pé òun ọbẹ̀ kan tó ti ń ta òfin lójú àtijọ́ sọ̀rọ̀ òfin lójú rí o.
Èmi gbogbo ìyá wèrè ni. Káyọ̀ síta kọ́ ló gẹ̀tò fún lójú.
Mo yà wèrè ni.
Baby, baby, please. Beautiful ladies don't shout. Tó bá ti pariwo máa pa beauty yẹn ni. Hey, that's my baby. Hey, oh my God.
Come to big mommy.
Mi gbọ́.
Come to big mommy.
Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí.
Really?
Can I come over?
You free. Ẹ̀rọ rẹ̀ ẹni sùn. Ó tó yẹn, ẹ̀rọ rẹ̀ ẹ̀rọ rẹ̀ ẹ̀rọ rẹ̀.
Ó tẹ̀ máa lọ bí tí mo sọ fún yín à.
Lọ síbò?
Bí tí mo dágbére fún yín.
Ló dágbére, ó ti kiri lénìí ni. Ó sì máa kiri ata lénìí. Mo ti bẹ́ẹ̀ lé ẹ̀kọ́ lọ mọ́ṣù káwá o. Lọ mọ́ṣù káwá, mo ti bẹ́ẹ̀ lé gbogbo ẹ̀ka ló sì máa kiri ata lénìí.
Àtàbí báwo?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ. Mo ti béèrè ń bẹ̀, mo ṣáà lọ káàkiri, wọ́n sọ wípé wọ́n ń ta òfúlójú lérí àyè, òfúlójú, òfúlójú ràǹbì.
Òfúlójú.
Òfúlójú, òfúlójú.
Òfúlójú. Ata ni mò ń ta o, mo tó ti ń ta òfúlójú o.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa ń to fúlójú lérí àyè náà, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà máa ń to fúlójú lérí àyè, wọ́n tó sọ fún mi.
Dúró dè mí, mo ṣe ń kúrò lọ́dọ̀ mọ́mì ni tó máa
Wàhálà yín pọ̀ o. Kí ló dé? Ó dẹ̀ gbà báyìí, ẹ lọ straight báyìí. Straight down.
Wọ́n ṣe ń dà mí láàmú báyìí, wọ́n ní tí bá ti ń bọ̀ straight down báyìí náà ni màá débi, màá rí wọn, wọ́n tó tí kébì máa tún lọ síbẹ̀ yẹn.
Ṣọlá! Ṣọlá, kí ló ṣe ń wò sí wá káàkiri? Mo sì ń wọ láti fẹ́ Ṣọlá. Olóńgbò mi sí wà lọ. Adáwọ̀ gbà mí, ọkọ mi.
Ẹgbẹ̀mí náà, ẹgbẹ̀mí náà jọ, ẹgbẹ̀mí náà jọ, ẹgbẹ̀mí náà jọ, ẹgbẹ̀mí náà jọ, ẹwọ́n tó lọ́jọ́, ẹgbà mí. Ẹgbẹ̀mí náà, ẹgbẹ̀mí náà, ẹgbẹ̀mí náà, ẹgbà mí, olóńgbò ní mi ìmọ̀ bí tó ti wá.
Ṣọlá! Yé, mo ti rí mo ti rí Ẹ gbà mí.
Ọlọ́run á mú ẹni, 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 tọ́wọ́ mi ló fún lójú, tọ́wọ́ mi ló fún lójú, Ọlọ́run á mú ẹni, yéé, yéé, olóńgbò nú èèyàn.
Sọ̀rọ̀ láti sọ̀rọ̀ fọ́ọ̀nù mi kí ni ojú lọ láti ojú lọ láti ní ara mi ní mọ́tò.
Ẹni sùúrù, Fóònù mi ò sí lọ́wọ́ mi.
Mo ti sẹ́ni kankan sí i.
Alátọ̀tọ̀ kan tó wà bẹ́ẹ̀ kó bá mi mú fóònù mi o. Wèrè wọn ló wà bẹ́ẹ̀ yẹ.
Ma, fóònù yín kan wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ ma. Bẹ́ẹ̀ ma.
Ṣáàlà ti wọrí ẹ̀.
Láti wọ́ bẹ́ẹ̀.
Alátiwọlé ma.
Èló ni?
3 million ma.
3 million.
Èmi ni mo send yẹ, èmi ni mo send yẹ.
Oh, 3 million. Thank you.
Yẹ mọ́tì lọ, mọ́tì lọ, ìlú náà wọ́n sí. Mọ́tì lọ, mọ́tì lọ, mọ́tì lọ, mọ́tì lọ, kí ni ó jò mí ní, ó jò mí ní.
Ìfarabalẹ̀.
Big mummy, ṣé mo lè máa lọ àbí kí n dúró mà?
Ó ya wèrè ni. Kó sì kó kúrò, kó rí burúkú lọ.
Sórí ọ̀nà rẹ̀ bùnmi mi. Sórí ibi tó ti rí mi yẹn, mo ti ṣe ẹ̀kan, mo fẹ́ padà ṣe ẹ̀kejì, mo ṣe wá bàbá yẹn wá.
Really?
Bọ́ tó bá ní kí n má ṣe, mi ò ní ṣe.
Mm-hmm.
Sórí kí n lùsì election yẹn, ó pè mí ju kí n lùsì ẹ̀ lọ. Gbogbo tó wá fẹ́ máa ṣe fún ẹ o. Mo ní checkbook ní mọ́tò, máa tó kọ fún ẹ tí mi ò ní kọ iye owó sí tó wà kọ́ tó bá wẹ̀ sí fúnra ẹ.
Oṣù.
Mo ṣú mo ṣú. Yẹ́ẹ̀ kọ́kọ́ tó yẹ tó yẹ àdìgbò tó yẹ kó bá mi lójijì ni tó mi lọ tí wà mí sọ fún mi kó yẹ̀wò kó yẹ̀wò kó yẹ̀wò.
Máa take it easy.
Ó jẹ́ ká sọ̀rọ̀ tó máa fọ́ jẹ́ mo gbọ́ mo ti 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 gbọ́ ayé mi.
Olúṣọlá! Mo ti rí ọ. Ẹlẹ́dàá mi. Olúṣọlá! Ẹlẹ́dàá mi, irú kí lélẹ́yìí báyìí Ọlọ́run. Irú kí lélẹ́yìí báyìí, kí lè tọmọkùnrin ń dààmú mi báyìí. Ẹgbẹ́ mi.
Madam, what are you looking for? Ó kàn lọ òun bọ̀. Who are you looking for?
Pa ìkúkú ní dààmú tí yóò ní bàjẹ́. Ọkọ mi ni mo wá láti bí ọ̀sẹ̀ 3 sí mi ò rí. Bí mo ṣe ń lọ lọ́dún yẹn láṣọ, mo ń lọ lé mi mo bá rí níbi tó ti ń ta táǹbẹ̀ yẹn, bó ṣe tún lọ káàkiri yẹn tó tún dààmú mi káàkiri báyìí.
Madam,
Olúṣọlá, Olúṣọlá.
ọlọ́pàá ni mí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀ yẹn, òun náà ti inform wa, ó láṣẹ wà bíbá tá à ń ṣe survey káàkiri. Because for the past 2 weeks, àwọn nǹkan burúkú ó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí. Ó lè mi ṣe dúró sí ìbàyìí tí mò ń ṣọ́ mọ́tò yìí.
Ọkọ mi kì í ṣe èèyàn burúkú, ọkọ mi ni mo wá káàkiri. Ọkọ mi mo wá ládùúgbò.
Ẹ ní sùúrù, ọkọ yín ò kí ń ṣọmọdé. Very soon, ẹ máa rọ́kọ yín. Bọ̀ ẹ gbé mọ́tò yìí kẹ́ ẹ kúrò ní àdúgbò yìí.
Ọkọ ẹ̀ lè understand, ọkọ mi ni mo wá látọjọ́ yìí tí mi ò rí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Can I have your number?
Ó dá, ó dá, ó dá Olúṣọlá. Ọkọ tó kọ mi sí, ọkọ tó kọ mi sí ọmọkùnrin yìí. Olúwa má jẹ́ eré dààmú Olúwa lọ́wọ́. Má jẹ́ eré dààmú Olúṣọlá mi pẹ̀lú ọ̀sán báyìí o.
Irú orin wo ni DJ lè ń play báyìí? Ó jẹ́ wèrè níbo ló ti mélèé wá, eléyìí lè júmọ́ mi nìyà, ta ló pè wá?
Big mummy, ọmọ yín náà ni DJ Ariwo, ṣe kọ́ fún mọ́mì náà, ṣe kọ́ fún big mummy.
DJ Ariwo ló wá ń lè júmọ́ mi, ṣé ọmọ mi ni? Ìyá alájà ẹ̀ ni mo jẹ́, nọ́mbà wọ́n ẹ̀ ni mo jẹ́. Mo tẹ̀ ṣe kọ́kọ́ wẹ̀ ẹ̀ kọ́kọ́ pè mí ní big mummy náà. Sọ pé big mummy, etí ẹ̀ di ni.
Big mummy.
Ọmọ mi náà lélẹ́yìí olóṣì, mo kàn ṣàkárá ẹ̀ ni ó máa gbọ́ràn. Ó yá pé orin ẹ̀ fi jẹ́ kí n gbọ́ṣẹ́ ẹ̀ wò, jẹ́ kí n gbọ́ṣẹ́ ẹ̀ wò.
Báyìí mi ẹ̀kọ́ tó wá yẹn tó lọ tọ̀ tó rí tí mọ́tò tó ń mì tó ń mì tó ń mì yẹn ẹlẹ́karùn-ún ni ọmọ yẹn báyé mi jẹ́, báyé mi jẹ́, kò sẹ́jẹ̀ mọ́. Ọmọ ànáta yẹn ó báyé mi jẹ́. Àwọn tó tẹ̀lé ọmọ yẹn wọ́n bá yá ó rún mi rún kó rún ó rún mi o, ó rún mi o, ẹ five rand.
Ẹ gbà mí. Ẹ gbà mí. Ọ̀ṣibú yẹn ọlọ́tà kan rèé.
Ọ̀rẹ́ mi máa gbà mí lọ́wọ́ àṣìírè.
Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Ẹ má rò pé lọ́lọ́lọ́ sáré ṣubú báyìí. Àwọn ẹgbẹ́ ẹ̀ lọ 1 million times 100 times. Wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan. Ó mú máa domilé lórí ní kótó ní kó dìde. Ó máa lọ 20, 30, 40, 50 rounds.
Ọmọ mo try márùn-ún.
Bẹ́ẹ̀ni sọ olófo ni ẹ gbogbo gbẹ́wèrè jáde. Olófo.
Ẹ wò, màá gbé iṣẹ́ ní ọ̀nà ni o. Màá gbé mi lè jẹ́ kẹ́ ẹ bá fàájì mi jẹ́ o. Ǹdẹ́ láì jẹ́ tọ̀.
Márùn-ún ni mo ṣe.
Olórí bóyá kò tẹ̀lé o, ọ̀ṣun yẹn kò tẹ̀lé.
Èmi tẹ̀lé wèrè, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Ẹ má bínú, anybody lè spoil mood wa. Ṣé bí fẹ́ ṣe wà yìí, tẹ́ bá mu drink tán, ó sì kùnú létí máa gbé jáde fún iṣẹ́. Ṣé rí bí mo ṣe wà yìí, mága kan ṣe sanwó onídé sanwó tó wà òkè gan. Mo dẹ̀ ní pé mi gbọ́dọ̀ da jẹ́ mẹ́ kẹ́yìn pípù mi náà kẹ́ jẹ́ ariwo jẹ́ kí n gbọ́ṣẹ́ wò náà jẹ́ ńlá ẹ̀.
Ẹ ṣọ́ wípé ọkọ mi lè rí kò kí ń ṣe lómi.
Sista, ṣé mo máa dá Mr. Olúṣọlá mọ̀ tì ní? Mo mọ̀ wọ́n dáadáa ní.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, yàtọ̀ sí wípé ìgbà tẹ́rọ ọkọ mi ò ń jó. Kí ni báwo ló ṣe, báwo ni position tó wà, báwo ló ṣe ń ṣe?
Sista, ṣe máa gbé òótọ́ ọ̀rọ̀. Inú wọn dùn gangan ni o. Wọ́n ń jó gangan, wọ́n ń jó gangan ni. Àfi bí ẹni tó ti dé ibi ìdẹ̀rùn ẹ̀. Inú wọn dùn tó jó dáadáa ni.
Inú Olúṣọlá ń dùn. Ó ń jó ebú gọ̀dù, ẹ pè orí fún ó ń jó ebú gọ̀dù.
Sista, wọ́n jó búgọ̀dù.
Wọ́n Olúṣọlá ń jó ebú gọ̀dù, ó ti débi ìrọ̀rùn rẹ̀.
Wọ́n jó.
Olúṣọlá ń jó bẹ́ẹ̀ ni pọ́n ti débi ìrọ̀rùn, ló fi mí sílẹ̀.
Sista, ẹ take it easy.
Mr. DJ jọ, ṣẹlẹ̀ mú mi débẹ̀. Olóyè jẹ́ ká ló bá ìbọn yìí, máa tẹ̀lé yìí.
Sista, ṣe máa gbọ́ tèmi.
Máa gbọ́ yín.
Èmi ò rí pé nǹkan tó ń ṣe Mr. Olúṣọlá níbi tó wà yẹn, mi ò rí pé ojú lásán ni. Ó dàbí ẹni pé ejò fẹ́ náwó nú. Ká take it easy o.
Tí ẹ rọ̀bà, ó gbọ́n gbà tí mo ń pe àwọn tó kú ẹ ní. Gbẹ́rẹ́múkẹ́, kí ló ṣe é dáhùn?
Kí ló dé ẹ̀dẹ̀ ń pariwo orúkọ mi, ó ṣà ń dáhùn.
Gbọ́dọ̀ tó bá ń gbé wéètì mọ́bi tó máa gbé sí o, ṣó ti yẹn ń sìn? First time tó máa rán mi iṣẹ́ ní tẹ́lẹ̀ fẹ́ máa ṣe àdá, ṣé fẹ́ kó bá mi ni?
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Pẹ́pẹ́yẹ funfun dànù. Pẹ́pẹ́yẹ funfun.
Kí ni mo láriwo? Ṣé mo ṣáà sọ fún yín pé mo ń dáná kitchen àbí ṣé ìgbọ́n gbà tí mo sọ pé mo ń dáná kitchen?
Kíchìn tó ti ń dáná yẹn ta lónìí? Inú ilé tàwa yẹn ta lónìí? Kì í ṣe ẹni tó ní kíchìn tó ti ń dáná náà lónìí kò fẹ́ rí ẹni. Tètè tẹ́ ń dáná ní kíchìn.
Tó èlé yín pariwo, tó èlé yín pariwo. Ẹ ṣé mo sọ fún yín pé mo ń dáná kitchen?
Onírànú òṣì. Jẹ́ ṣọ́rẹ́. Ọmọ pé mi ò kí ń ta sí púpọ̀ nulẹ̀ ṣọ́rẹ́ o. Èmi ò ráyè gbogbo wàhálà o. Mi ráyè gbogbo òṣì o.
Dogo.
Jọjáre abo tọ́kì.
Jọ ṣé wà tí madam jáde?
Ṣó ń kọjú lọ bìkan ni?
Ń lọ bí kankan.
Ẹ kú òṣì! Òṣì lánàá! Ẹ̀yin wèrè gbogbo ẹkú òṣì! Kúrò! Lágídò! Ẹkú àbòsí! Àbòsí dẹ̀ ti bá ti yín jẹ́. Anyway o, big mummy lọ sẹ́kìtì o àti Dógó, ó dẹ̀ máa tó 3 days, máa dé ibi títí Monday. Ṣùgbọ́n mo wá fẹ́ fún yín ní wọ́n ní ìyí tó bá bí yín dá, bóyá wọ́n gbé jáde nu obìnrin ni àbí wọ́n fọ̀bẹ gbé jáde, mi tí ẹ fẹ́ mọ̀. Tó bá misbehave nu yín, tí bá gbọ́ pé àbí tí bá mọ̀, tí ẹ ta finally nìyẹn tí ò dẹ̀ ní ní rẹ́mẹ́dì kankan, tẹ́ bá mọ̀, mo ní surveillance nílé yìí o, Tí mi bá ti sílé, mo léèyàn tó máa ń sọ̀bẹ̀ ilé yìí. Ìkéyìí tó bá ti ṣòṣìnú yín, tó bá ti lè sọ fún mi, tí ẹ bàjẹ́ nìyẹn, ẹ gbọ́ bẹ́ẹ̀ dáhùn. Ẹ ráwọn wèrè, kò tiẹ̀ sí kankan tó lè sọ pé save journey ma.
Save journey ma, save journey ma, save journey ma.
Kí ló ṣe yín? Ẹ wó pàkópàkó. Ẹ jáde! Orí ẹ̀ ti burú bó ṣe jókòó sórí chair mi yẹn o. Ẹ gbogbo yóò ya, ẹ bọ́ ọ̀rá fi sán.
Oya lórí. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ọgọ́ báyìí? Kì í ṣe sùúrù báwo? Ẹ tún ti fa wàhálà nulẹ̀.
Ẹ̀yin olórí burúkú, ẹ tún ti ń ṣàbòsí. Kí ló dé tó yí kiri bí iṣẹ́ abábọ́ ọjà wèrè ni wọ́n bá mi ṣílẹ̀kùn?
Mo fẹ́ lọ sílẹ̀kùn yín lẹ́yìn bẹ́ẹ̀.
Àyè olórí burúkú ẹ̀wọ̀n ló wà bẹ́ẹ̀? Wọ́n sọ fẹ́ pé mo ní permanent kan ní mọ́tò. Bá mi ṣí bíbo ni mi ò lè jókòó sí. Ẹ̀yin yíyí yìí ń bí. Ẹ ti ya wèrè gbogbo yín. Ẹ̀yin wèrè gbogbo. Àti wèrè bá wa gbé báàgì o. Bá wo bó ṣe yọ kán kó já lórí.
Ẹ má bínú.
Wèrè gbogbo.
Gànràngànràn ní àgòrò àti títa gòrò pọ̀.
Má dà lóhùn. Má dà lóhùn. Wá, epo Gambia.
Wá. Kí ló dé tọ̀gá máa ń ṣe báyìí náà?
Kí ló dé tẹ̀yìn ẹ̀ béèrè lọ́wọ́ wọn kó tó lọ? Àbí irú stupid question wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi?
Ìyẹn èmi epo Gambia.
Ibi náà sọ pé wà o. Ibi náà sọ pé wà.
Open the door. Open it. Open.
Sí láti lè what's happening?
Olúṣọlá, ibi náà sọ pé Olúṣọlá wà.
Hey, Mr. Man.
Hello sir, hello sir. Ọkọ̀ lè ṣí gate fún yín bẹ́ẹ̀ yẹn náà.
Tó bá ṣí gate yẹn sì, máa fi bọ́ túrú rí ṣe.
Open it, open it, open it, open it. Wọ́n ti ṣí, wọ́n ti ṣí sir.
Ẹ ṣí gate. Ibi ni Olúṣọlá. Olúṣọlá, ibi náà sọ pé wà.
That's right.
Ibi náà kọ mi wà. Ẹ sà.
No.
Ọ̀gá ọlọ́pàá, ibi náà kọ mi wà. Ibi náà pè.
This is the place, right?
Bẹ́ẹ̀ni.
Ẹ fi ara balẹ̀, ẹ má bínú o. A ò wá síbí láti wá ṣe ìjọ̀gbọ̀n tàbí wàhálà kankan. A kàn wá síbí láti wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹni tó ní ilé yìí ń kọ́, a béèrè èèyàn kan ni.
Ṣé bíbá ẹ̀ la wà lẹ́ẹ̀kan gbà tó sọ fún yín pé ẹni tó nílé ò sí nílé? Bẹ́ẹ̀ni. Kí ló ṣe tí wọ́n ń béèrè question lọ́wọ́ wa? Irú question wo nìyẹn?
Keep quiet. Ah, my Syria. Mali Sakaripo.
Olúwa o.
Ah, Sister Rachel, ẹ gbé fún mi. My Syria. Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sájáde kúrò níbi kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀yin àlejò nínú ilé lórúkọ Olúwa, ó yẹ jáde. Malisa.
Ẹni tá à ń wá yẹn, ó lè wà ní ilé sá o. Are you sure? Yes, sir. But you have to be very, very careful. Wọ́n wá spiritual.
Okay, sir.
Pásítọ̀! Wọ́n sọ pé kẹ́kọ̀ọ́ mi sílẹ̀, ẹ̀kọ́ mi lẹ̀, aṣọ mi wọ́n ní gbogbo wà lólẹ̀, ọkọ̀ mi wà nílẹ̀, wà bọ́tà, ẹ̀wọ̀n bọ́tà.
Madam, madam, ẹ farabalẹ̀.
Ọjọ́ wọ́ọ̀kì mọ́ inú lọ́kọ̀ mi wà.
Ọlọ́run wa tó wà lórí ìtẹ́, ó sì wà níbẹ̀ láti gba gbogbo ògo lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Madam, ẹ jẹ́ ká máa lọ.
Ọkọ̀ mi wà níbi tí wọ́n bá mi lè lọ́ọ̀bì kankan, ẹ wọ́n kọ́ mi síta fún mi.
Hello bàbá.
Ń bọ̀ wà báyìí.
Mo ti wà lọ́nà Èkìtì tí mo sọ fún yín yẹn. Ó dẹ̀ máa tó Monday kí n tó padà.
Ọ̀nà Èkìtì. Ah, wòmí, wòmí, wòmí. Olúmọ òkú lẹ́gbàá o. Èkìtì ọlọ́bì kankan, ọ̀ padà lọ bá Èkìtì. Padà sílé báyìí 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 báyìí. Sórí àpótí tí ń bẹ lọ́rẹ̀ ń ẹ kọ́ lọ gbé wá fún mi.
Ẹ́ àpótí?
Ẹ àpótí ọwọ́ rẹ.
Kí ló ṣe é wà bí tí mo gbé sí?
Lọ gbé wá báyìí báyìí báyìí. Wòmí, àmì ara ń sọ mí. Ohun tí mò ń rí òsì bá mu.
Kí n gba gbébọ̀ ṣèṣèṣe, kí n máa gbé bọ̀. Ah ah. Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Má padà sílé, máa lọ gbé.
Ẹ mò ń retí rẹ báyìí. Ìwọ ni ó máa retí. Ẹ mọ gbé bọ̀, mọ gbé bọ̀. Ọ̀ka ẹ̀.
Ah, wo ìwọ ń tiẹ̀ padà sílé. Mo ti mọ̀ pé ìwọ̀n kan ṣẹlẹ̀ ni bàbá yẹn ṣe ń pè mí. Padà padà padà, tán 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 tán.
Ṣé kò sí problem kankan ṣá?
Kí ni mo sọ fún ẹ pé ó ṣẹlẹ̀?
Ìgbà tí mò ń gbọ́ àpótí àpótí ni àpótí.
Àpótí kíchìn mọ́ mi ẹ̀ ni.
Àpótí òṣì padà sílé kó tán kó tó kó dá mi lóúnjẹ jàre.
Ẹ má bínú mà, má bínú.
Tí mo pín nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ sọ fún madam pé kó jẹ́ ká máa lọ. Pastor, are you sure? Yes. Madam, let's go. Guys, move.
Olúṣọlá! Olúṣọlá! Olúṣọlá, ìpàdé ọjọ́ bàbá yìí o! Ọjọ́ bá ti tí mo wà ní Olúṣọlá.
Close the gate, close the gate, close the gate, close it, close it. Hello, guys.
Ẹ gbọ́dọ̀ ṣí géètì fún anybody tó wọnú bíbá. Ẹ má ṣe o. Látẹ̀kì. Ẹ má ṣe o. Go inside.
Welcome.
Ló ti gbogbo yín dákẹ́ rọ́rọ́ báyìí.
Madam, ṣé kò sí ma?
Tí mo fi padà wá lé mi àbí.
Ma, kò rí bẹ́ẹ̀ mọ́, àwọn kan wá béèrè yín nígbà tí kò yẹ sí.
Wọ́n máa create scene gan ni mà.
Tí ìlò òṣì wo?
Ó serious gan ni mà ó.
Kí ló serious bẹ́ẹ̀? Ẹ kó ṣì kẹ́ pọ́nrọ́ bí sọ ẹ̀yin wèrè burúkú yìí.
Dogo.
Tó ẹ kó jìnnà koríko bẹ́ẹ̀ ń lọ bí kan.
Dogo kò wá náà ni.
Ẹ yóò ṣe wọnú oníkẹ́ lọ béèrè lọ́wọ́ nǹkan tó bá ṣẹlẹ̀.
Ó ti pọ́n wọn lára ìṣàlẹ̀ wà á máa gbé ẹni down.
Ní kí ni? Kí ló tí wọ́n béèrè béèrè jù?
Ẹ wàá máa gbé ẹni down. Mo ti yọ ẹ́ kúrò lórúkọ ẹ̀.
Nínú orúkọ tèmi.
Bẹ́ẹ̀ ni mo ti yọ ẹ́ kúrò lórúkọ ẹ̀.
Ó ti tó, fi ilẹ̀, fi ilẹ̀, ó máa tó họ bó. Ṣé torí o ti ń wa madam?
Kí o pé olójú fúlù.
Èmi.
Orí.
Èmi.
Onírun jù.
Ẹ kò sí wàhálà, má wọlé. Tó bá ti dé a máa ń rù ní ẹjọ́ ni.
Kúrò dáadáa.
Ọlọ́run.
Kí ló ṣe yín ẹgbọ́n, kí ló ṣẹlẹ̀ nínú ilé? Gbẹdẹmukẹ, kí ló ṣẹlẹ̀ nínú ilé? Wètè létè mọ̀mọ́ rí mọ̀mọ́ mọ̀mọ́ ṣe náà lọ wá wò.
Bàbá, ó pè mí láìpẹ́. Bàbá, kọ́kọ́ máa yà mí lẹ́nu sìn. Ìgbà tí mo gbé àpótí jáde nínú wardrobe mi, mo rí ẹ̀jẹ̀ lórí ẹ̀. Mo mọ nǹkan tí mò ń sọ, ẹ̀jẹ̀ ni mo rí i, ó ní mo wò yìí. Débẹ̀. Bàbá, ibi tí mo gbé bọ́ọ̀sì yẹn sí, wọn ò síbi aláya kú ìyá aláya anybody tó lè débẹ̀. Débi tó mi máa wá dà sí, omi ò lè débẹ̀ láéláé bàbá. Kí máa bọ̀, mo ti gbọ́, mo kàn yín lára tọ́ǹsìn. Kí ló lè ṣẹlẹ̀ láwọn mi nínú wardrobe ẹ̀jẹ̀?
Òde gbọ́wọ́ kúrò lágbè.
Àwọn wo lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀rí àtìgbà tí mo ti rí pé mọ́tò àwọn ọlọ́pàá ti dé ìtàlẹ̀ ẹ̀rù ti ń bà mí, òun ni mo fi sá sí kọ̀rọ̀.
Burúkú. Ìwọ gbà fún mi.
Èmi ò tiẹ̀ mọ́ rí.
Pastor, can we arrest this madam right now?
No, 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 no.
Ṣé ká arrest madam nísìn?
Ẹ ní sùúrù.
Okay.
Ẹ ò lè mọ̀ wọ́n. Gbogbo yín tẹ̀dẹ̀ wá ń bí, ẹ̀yin náà ò lè mọ màdámù yìí. Ṣùgbọ́n èmi Ọlọ́run ti ń fi wọ́n hàn mí bí mo ṣe wà ń bí. Arábìnrin, kí ló dé tẹ́ ẹ kó àwọn ènìyàn sínú ìgbèkùn?
Mo rò pé ya wèrè. Ìgbèkùn yálà ya yín wo ni mo kó wọn sí. Mo rò pé ó yẹ burú ṣá. Abẹ́yìn mọ́tò wà lára ẹ tí ń gbòdì ni. Ó yẹ burú.
Olúwa o, gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, àmọ́ ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ òun ni ò ní ìdáríjì. Mo bọ́ ọ wí lórúkọ Olúwa.
Gbọ́dọ̀ kí ló kọ́ ẹ nínú
Níṣẹ́ wọn ní ọ̀bọ̀ tó kọ́ gbé wọn lọ́wọ́ obìnrin lọ kọ́ gbẹ tó kọ́ máa fẹ́ àgàgà olórí burúkú aláyé bàjẹ́ sórí àbọ̀ wa bá lọ rẹ̀ bàrí tẹ́mi tí bá ṣe tọ́ pẹ̀lú ẹ ibi báyìí kan ló mọ̀ wá ṣó ti gbọ́ ní owó tó kún ẹ̀.
Ṣé òun ráyè ẹ̀ ṣá? Ṣé òun rí bí ayé ẹ̀ ṣe rí ṣá? O sọ fún mi pé òun mu sìgá mọ́ gbogbo ẹdúró eléyìí tí mo bá ń lẹ̀. Tí mi ò bá wá síbí ńkọ́, ṣé ìyàwó tí mo fẹ́ fẹ́ nìyí?
Má bínú.
Ìyàwó tí màá fẹ́ sílé ló mu sìgá tó tó yà mí.
Baby, mo ní kó má bínú náà.
Oh, ok. Mo ti gbọ́ ẹsẹ̀, mo ti gbọ́ ẹ.
Ó yẹ kó understand now. Mo ṣáà ti fọtílẹ̀. Sìgá ìgan mo ti reduce intake mi.
O reduce intake ẹ̀, ṣé òun listen sí rẹ̀ ṣá? O reduce intake ẹ̀ àbí mo sọ pé kó má mú mọ́ rárá?
Mo ní mú mọ́ eventually, but ìwọ náà ló máa gbà lọ́wọ́ mi now.
How many times mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí mọ́? Sọ fún mi náà.
Ìdí tí mo ṣe ń bẹ̀ láti ẹ̀kan náà ni wọ́n náà ṣàìpórí ìkúnlẹ̀ ni mo wà tí mo ti ń bẹ̀, baby.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́.
Má bínú, má bínú, má bínú.
Mo ti gbọ́ ẹ. Ó ti yé mi kọ́ níyàwó tí mo fẹ́ fẹ́ dà, wọ́n sọ pé òní ó mu sìgá.
Mo máa change, Olúṣọlá mi.
Mo ti gbọ́ ẹ, mo no problem, no problem, no problem, no problem.
Èló lówó tó sọ pé o ní ìdí ẹ̀?
₦400,000.
400. Máa fún ẹ ní 500.
Ìyẹn là ń bẹ́ẹ̀ sọ, ìyẹn là ń bẹ́ẹ̀ sọ, àbí òun mu sìgá, òun mu sìgá tó dójú tìyàn, ìyàwó tíyàn fẹ́ fẹ́ òun mu sìgá.
550.
Mu sìgá, ó mu sìgá, ó mọtí, ó mọtí, ìyàwó ilé mu sìgá, ó mọtí papọ̀, ṣó dáa ni?
600. I'll round it up. Sure. Má bínú.
Ǹdẹ̀ mọ̀ pé mo lọ́fẹ̀ẹ́. Ǹdẹ̀ mọ̀ pé mo lọ́fẹ̀ẹ́. Ǹdẹ̀ ń ṣe gbogbo ilé tó ń ṣe, ó mu sìgá, ó mọtí, ó dẹ̀ mọ̀ pé mo lọ́fẹ̀ẹ́ gan.
Baby, I'll give you 700. That's because I love you too.
Ó ti tó. 700 ti tó. Torí tá a bá tún sọ̀rọ̀ sí i, wàá ló máa pa gbẹ́ẹ̀dì sí 1 million, ó ti tó.
Baby.
700 yẹn tó báyìí. Ó tó báyìí.
Okay, baby, mo ti gbọ́. Ṣé 1 million tó sọ gangan? Ibẹ̀ ni mò ń lọ. Let me just round it up. Everything. I'll give you ₦1 million. You know I love you too, right?
Pé mo lọ́fẹ̀ẹ́ gan, kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe náà tí mo sọ fún ẹ má mu sìgá mọ́ náà.
Mo ní mo mọ̀. Mo ní mo mọ̀ ṣùgbọ́n.
Mu sìgá mọ́.
Thank you.
Èló ni owó tó wà nílẹ̀?
3.7 million ni mà.
I don't understand. 3.7.
Bẹ́ẹ̀ ni mà.
Ah ah. What are you talking about? Ṣebí ìjẹta ni mo ṣe bá ìkejì ẹ̀ sọ̀rọ̀ tó ní 7.2 lówó tó wà nílẹ̀.
Oh, about that, 7.2 million yẹn ọ̀tọ̀ ni mà. Ọ̀tọ̀ dẹ̀ ní 3.7 million yìí mà.
Which simply means you're dumb.
Sorry ma.
Láti wà clear with me whenever you're talking to me, okay?
Yes ma.
Wàá jẹ́ kí n mọ the exact thing tí mo fẹ́ kó ipò máa dá gbogbo nǹkan pọ̀. Ọ̀tọ̀ ní 3.7, ọ̀tọ̀ ní 7.2, right?
Yes ma. Yes ma. Exactly ma.
Better. I mean, báwo mo ṣe máa expect over 10 million ní store ọ̀dọ̀ yín tó máa sọ fún mi pé 3.7 kan lòún bá mi sọ?
I'm sorry ma.
Please, be more explicit next time, okay?
Yes ma.
Alright. So báwo ni ọjà tí ó wà ní store?
Oh, good to mention ẹ̀. Àwọn giant ti fà ma.
Èmi náà rò bẹ́ẹ̀. As a matter of fact, mo ti ń plan trip mi for next week. Mo láti tètè lọ sí India láti lọ kó ògbó ẹrù yẹn. Because a lot of people not to send me ní DMs. Mo ti ní different messages pé wọ́n need ọjà, so that won't be a problem.
That's
Okay, that's it.
yes.
Láìdé, wọlé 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 jọ. Ọ̀rẹ́ ò yé mi gbà mí, o ò lè sọ̀rọ̀ kíyàn bá bẹ́ẹ̀. Honestly, ìwọ báyìí ló máa ṣe nǹkan, ó máa ṣe nǹkan tẹ́ pé o ò máa sọ báyìí ò ní wọ̀n ní bá bẹ́ẹ̀. How do you behave like that?
I'm sorry. Má bínú dẹ̀. Ẹ ah ọkọ mi jọ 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 ló má bínú, má bínú sí mi. Hey, ah, hey, I'm sorry, jọ̀ọ́ má bínú. Just give me time. I will change. I will change, I promise. Oh, actually, ọ̀rẹ́ gan ni mò ń sọ kó tó wọlé. Mo ń discuss báyìí mo bá mi kó owó tí mo ní mo fẹ́ fún ẹ̀yẹn wà ní. Ṣé mo kó sọ fún mi pé 1.2 ni mo wá ní mo máa kókó sọ di 1.5. Ìyẹn ló ń sọ lọ́wọ́ kó tó di pé ó wọlé.
Why are you doing this to me?
I'm sorry.
Mo sọ fún ẹ pé mi ò fẹ́ kínní.
No.
Kí ló tó ń ṣe gbogbo eléyìí? Ta ló bẹ̀ sọ̀rọ̀ 1.2 tó bẹ̀ sọ̀rọ̀ 1.5 tó bá kó fún mi lóòótọ́ máa gba ọbọ̀. Kí ni tí wọ́n gbélé tó ń ṣe yìí?
I'm sorry.
As a matter of fact, mi ò fẹ́ owó yẹn mọ́.
Jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́ má bínú, má bínú, má bínú. I won't do it again, I promise. Just give me time, time.
Kí ni gbogbo eléyìí?
Jọ̀ọ́ má bínú. You know my life won't be complete without you.
Ẹni lọ.
Dídé gan! Kí ló ṣe ṣe mẹ́pọ̀? Jọ̀ọ́ ọkọ mi má bínú. Lára àwọn ọmọ ẹni o, òun ni supervisor store, jọ̀ọ́.
Ó ga o.
Má bínú ọkọ mi jọ̀ọ́, Olúṣọlá. Má bínú. Baby, mo tiẹ̀ ṣe fẹ́ sọ fún ẹ ní next week mo lọ sí India. Mo ní láti ra ọjà sí shop. Báwo ni ṣé kí n bẹ́ẹ̀ ra àwọn wares tí máa ń bẹ̀rẹ̀ ẹ ni? Àbí kí n kó fún ẹ ní 500,000 láti round up 1.5 yẹn kó jẹ́ 2 million. Èwo ló prefer there?
Kó 2 million yẹn wà. Kó two yẹn wà.
Okay. You know what? Máa kó 2 million fún ẹ, but I'll still shop for you regardless.
Kó two yẹn wà. Kò sí wàhálà, ìwọ ni màá fẹ́.
Ó ṣe ọkọ mi, wọ́n gbà mí pẹ̀lú kàtà owó.
Kí la fẹ́ ṣe? Kò tiẹ̀ sí problem, àwọn tó bá ń dé ọjọ́ wedding yẹn, o lè mu sìgá, o lè mọtí, o lè mọ anything.
Ah, no, I won't do that. It's a special day.
No, okay, after special day o lè mú.
No. Mi mú ta ò inú ilé náà ni.
Inú ilé nìkan náà ló ti mú.
But eventually, máa fi lè.
O dẹ̀ ti change intake ẹ. Ó ti yé mi.
Sister mi. Ẹ̀rín yín ń pa mí ṣá. Ẹ jáde pé fóònù mi ti kú, ṣé ló yẹ kí n snap yín kí n wá dà sórí igbá ìyẹn Instagram, kí n wá take like 10 pictures of you, kí n wá upload ẹ̀ síbẹ̀, kí wọ́n máa swipe, kọ́ máa wò, kọ́ máa wo ẹnu gbé yín bẹ́ẹ̀ ṣe ń ké. Ẹ̀yin ń sunkún, ẹ wo ẹnu.
Ah, Olúṣọlá, Olúṣọlá tèmi nìkan. I can't believe it. Ṣé pé Olúṣọlá tèmi lè ṣe irú kan tó ṣe fún mi? Ó fi mí lọ ló fẹ́ lómi. Ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún.
Problem ti tèmi gangan nìyẹn. Ládùúgbò gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún nuisance yẹn, dídìrín yẹn, ládùúgbò nǹkan tẹ́ ẹ ṣe fún. Mo rántí pé sọ fún mi pé ẹ fún ní 1 million gbà kan. Ah, kí ni mo sọ? Ọjọ́ 2 million, 3 million àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tí máa fún lówó tó jù bẹ́ẹ̀ lọ torí ìtẹ̀ràn ti tẹ̀ sọ fún mi lèmi sọ yẹn o. Àti ìtẹ́ ti fún lẹ́yìn. Wèrè yẹn gbowó lọ́wọ́ yín, ẹ wá dúró síbẹ̀ ẹ sunkún. Ẹ sunkún. Ó ga o, ó ga o. Olórí burúkú ni àwọn ọkùnrin míì sí. Èmi ti sọ fún yín, mo ti sọ fún yín pé ẹ̀já tó mi. Èmi bí mo ṣe wà, ìyá ńlá ìyá yín ni mí. Number one ni mi, ẹ̀kọ́ kí fẹ́ gbà mí. Ẹ máa rò pé bí akit sister yín ni mo jẹ́. Ẹ ń wo stature mi, ẹ rò pé stature náà fi ń ṣe ni. A ní àwọn ọkùnrin ṣé olórí burúkú ni wọ́n, bóyá máa máa ṣe bí wèrè kiri nìyẹn. Ẹ máa mọ̀ pé ẹni tẹ́ ẹ fẹ́ yìí ò kó ṣe housewife material o. Wife material báyìí kò tiẹ̀ pé kọ́tà báyìí, kọ́tà yard kò tiẹ̀ pé. Still náà wọ́n á máa gbowó ọwọ́ ẹ̀, wọ́n á máa ṣe gbá, wọ́n á máa ṣàwo, wọ́n á mọ̀ pàṣẹ ó ni, wọ́n á mọ̀ pé runs girl ni, wọ́n á mọ̀ pé ó mu ọtí, ó mu sìgá, wọ́n dẹ̀ máa gba owó lọ́wọ́ ẹ̀. Ṣé bí àwọn Yorùbá ní pé nǹkan tí èèyàn bá kí ń jẹ èèyàn fi ń run mú ni. Gbogbo àwọn tó bá dẹ̀ ti fi run mú báyìí wọ́n máa máa get punish ni. Ṣé wàá rí Olúṣọlá olórí burúkú tó kàn gùngùn yà yẹn, gbogbo nǹkan tó kó fi lọ́pọlọ ló ti fi gbè mí mọ̀. Mo dẹ̀ máa ń sọ fún ibẹ̀ kì í fẹ́ gbọ́. Mo máa make sure pé mo treat fọkànpẹ̀, mo teach ẹni lesson. Ẹ̀yẹn má worry o.
Olè burúkú, ìgárá ọlọ́ṣà, àní ní ṣe bó ní nǹkan tí yóò bá ní jẹ èèyàn ní fi rún mu ni. Mi ò tí ì ṣe tán pẹ̀lú ẹ o, àti gbogbo àwọn ẹgbẹ́ tó wá ń tà, àfi kí n máa lọ́dọ̀ bàbá o. Ayé gbogbo yín bàjẹ́, ìjìgẹ́ ló dé ń gbé wọn lọ́wọ́ mi.
Arábìnrin, ẹ bá ti máa ṣe tó tó báyìí, ẹ bá má dájọ́ lọ́wọ́ ara yín. Bíbélì gan sọ, ó ní kí a má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ẹ̀yin ti ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín ní èyí tí ò sì bá ìfẹ́ Ọlọ́run mu. Ṣùgbọ́n arákùnrin yìí, òun ti rí ìtúsílẹ̀ o, ó ti rí ìdáǹdè, a ti gbà á là pátápátá, ó ti di ẹni ìgbàlà. Ẹ̀yin òun ni kẹ́ ẹ wá sọ Tẹ́yin náà bá ṣetán láti fi ayé yín fún Olúwa, tí ẹ bá ṣetán láti jẹ́ kí Olúwa gbà yín pátápátá, kí ìdáǹdè lè jẹ́ tẹ̀yin náà. Olúwa wò yín sí orúkọ Olúwa. Lórúkọ Olúwa, ẹ gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀ lórúkọ Olúwa.
Àfìgbà tó ń dùn yíká ni o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń darí oko. Ṣìbálàṣìbò olówó ẹni ń tì ní kálẹ̀. Bí aláìlẹ́nìyàn, ẹ̀dá mi ṣọ́ mi, káyé má ṣe mí. Bí ó ṣe wù mí o, kémi má dẹni à ń bá kiri. Káyé má sọ mí dọmọ ayò. Àmín o. Òrùn ni o, Oǹdó ìka ni o, Oǹdó ìka ni. Ń darí oko. Ṣìbálàṣìbò olówó ẹni ń tì ní ká. Bí aláìlé ni o, orí ṣọ́ mi káyé má ṣe mí. Káyé má ṣe mí o. Bí ó ṣe wù mí. Ìmọ̀dé ni à ń bá kiri. Káyé má sọ mí dọmọ ayò. Ìgbájú ìgbámú ní kẹ́ríkẹ́rí ń bá wọnú ìlú. Ìyá wẹ́rẹ́wẹ́rẹ́ o, ṣóun ló ń jòkó ìgbẹ́ o. Ká kúkú kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà ká má ládìyẹ. Orí jọ̀wọ́ àdúrà mo gbà o, máa fàyè mi lẹ́nìyàn lọ́wọ́. Káyé má má sọ mí dọmọ ayò, sòréré là ń fọmọ ayò ṣe. Là ń fọmọ ayò ṣe. Òrùn ni o, Oǹdó ìka ni o, Oǹdó ìka ni. Darí oko, Ó ń darí oko. Ṣìbálàṣìbò